Amóhùnmáwòrán nígbà tí àṣà wa èdè wa kí yín káàkiri tí ẹ ti ń wò wá ṣàlàáfíà nìyẹn ṣóńdùn kò ní lè mọ́ alágbára Ọlọ́run. Akí gbogbo yín pátápátá, ẹ kú bí ẹ ṣe ń fi ìfọ́n wọn, àdúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Amóhùnmáwòrán nígbà tí náà ni àṣà wa èdè wa, ètò àgbààgbà tẹ fẹ́ràn, tẹ́ni ẹ fẹ́ràn bá ṣe ń gbé àwọn bàbá wa, àwọn màmá wa, òun náà látún fẹ́ mú wá sójú òrùn yín lé ní. Ẹ wá nǹkan fìdílé torí ètò ẹni ó máa dùn gan ni. Ẹ rí i pé nǹkan tá a fi ọ̀rá ń ṣe fàájì wá wájú wá ń bì, kẹ́lẹ́ mọ̀ kó yàtọ̀. Ìlú Èkó òun la wà lẹ́ni. Èkó gangan la wà, à ń sí lẹ́dẹ, à ń sí lóṣogbo, à ń sí lábẹ́òkúta lẹ́ni. Èkó tiwa la wà. Ẹ̀yà ọmọ Èkó káàkiri akínyín. Ṣé mo kí tá bá lọ àárọ̀ àwọn bàbá tó máa ń sọ̀rọ̀ pé wọ́n ń gbádùn Èkó, wọ́n ń ṣọmọ Èkó, àmọ́ wọ́n wá sèkó ni. Bàbá pápádò ló ń bàdàn, mọ́ kí yín, Marina nǹkan nǹkan, bàbá Jídébí náà sísà ọmọ yẹn kàn ń sọ ni ẹ̀ ń tàwà pẹ̀lú lẹ́ni ọmọ Èkó gangan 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 ni. Kò dẹ̀ ní bàjẹ́, wọ́n ti pẹ́ nídìí iṣẹ́ ìbí tẹ̀ pé tó bá rọ̀ á máa wò ó pé bàbá ìyá yọ̀ǹgẹ̀ ni wọ́n bọ́dí iṣẹ́ wà láti ìgbà yẹn náà lọ́ mẹ́ǹtẹ̀ ní ìsìn, kò dẹ̀ ní bàjẹ́ fún wọn. Èjì rẹ̀ náà ni a tún ti dé bá ṣe máa ń dé létò àgbààgbà. Josh máa wà ń bí pẹ̀lú mi, kò ní bàjẹ́, superstar tiwa nìyẹn pẹ̀lú Sunday ayé ọba sọ oníṣègùn náà wà ń bí, bàbá wà lẹ́yìn ilé ń bí. Àlejò wa lè ní tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi dárúkọ wọn. Orúkọ yẹn náà á sọ̀rọ̀ ń pa ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan táwọn yẹn máa ń sọ ń pa orúkọ yẹn lásán. Wọ́n á ní Rẹ́mì, wọ́n á ní Rámì, wọ́n á ní kíní. Bàbá máa yọ̀nà náà fún wa lé ní. Bàbá Rẹ́mì Adébáyọ̀ Ṣítàbí àwọn làwọn àgbẹ̀ lé ní. Bàbá, mo kí yín sàn.
Kí yín o.
Ṣàlàáfíà ní sàn.
Àdúpẹ́.
Bàbá nìyẹn.
Alhamdulilayi.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa kọ́ olólùfẹ́ yín káàkiri tán wò yín.
Ọpẹ́ fọ́lọ́run. Ah, mo kí gbogbo wa káàkiri àgbáńlá ayé ibi tẹ́ ti ń wo nígbà tí tẹlifíṣàn tẹ́ wá ń wètò àwọn àgbààgbà. Mo kí yín pé ẹ kú déédéé wòyí o. Ọ̀sán lẹ́yìn wà ní, ìrọ̀lẹ́ lẹ́ wà ní, alẹ́ lẹ́ wà ní. Mo kí gbogbo wa pé Ọlọ́run wa dúró tì wá o. Ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún gbogbo wa lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ṣé bàbá mi, kò ní bá ẹni kí bàbá ló wà ń bí. Ẹ wá kan fìdílé ibi tá a máa yà pọ̀, ibi tá a máa yà pọ̀, torí kí bàbá ò jẹ́ nìkan tó máa ń fi bẹ́ẹ̀ pariwo ara wọn. Nǹkan tí wọ́n ti gbé ṣe nídìí iṣẹ́ tíátà ó pọ̀ gan. Bóyá ẹ mọ̀ pé lára wọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní Nàìjíríà tó kọ́kọ́ ṣe sinimá, wà lára wọn. Lára wọn tó kọ́kọ́ ṣe gọ́vnà wọn ẹgbẹ́ oníta wà lára wọn. Lára wọn tó kọ́kọ́ sọ pé wọ́n ń kọ́ àwọn èèyàn kúrò ń lu ìtravel wọ́n wà ọ̀pọ̀ bọ̀ wọn jẹ́ nǹkan tó máa ń pariwo, àmọ́ àwa bá wọn pariwo ẹ̀ torí ní tọ́wà láyé tọ́wà láàyè yìí, ẹ jẹ́ ká jómi tó ọ̀rọ̀ nígbà tí ANTP tampa náà a tún sọ ń pa ẹ̀ náà tó rọ́ mọ̀ ń pa ẹ̀ gidigidi. Ẹ jẹ́ àmú pápápá. Bàbá mi, ẹ ṣe sà. Orúkọ yín, ẹ bá mi yànnà náà ẹ fọ́ wọn tí wọ́n sì máa ń dàpọ̀ mọ́ra wọn. Then Ṣítàbí yẹn, mo fẹ́ ka ọmọ bó gángan yín nílùú Èkó. Bá mi yànnà náà.
Orúkọ tèmi ni Rémi Adébáyọ̀ Ṣítàbí. Tẹ́ bá wo orúkọ yẹn, ayankify ẹ̀ ni, ó dẹ̀ mọ́ mi lórí láti kékeré. Rémi Rémi táwọn èèyàn máa ń pè, Abdulrahim ni, Rahim. Ṣùgbọ́n nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ tíátà láti kékeré náà ti máa ń pè mí bẹ́ẹ̀. Torí those days, bàbá wa kan wà náà tó ń jẹ́ Rémi Ṣítàbí, lọ́ọ̀yà ni wọ́n lẹ́kọ̀ọ́.
Tó ń ṣeré àbí?
Tó ń ṣeré, tó ń jẹ́ bàbá wa Rémi Ṣítàbí ló ń jẹ́. So gbà tẹ́mi bẹ̀rẹ̀ sí grow up láti máa ń pè mí ní Rémi Rémi. Ìyá wa kan wà ń gbà yẹn nísàlẹ̀ Èkó, Èrè Wùmí ló máa ń pè mí.
Èrè Wùmí.
Ẹ̀hẹ́n, tábí gbogbo ẹni ẹ̀ máa pè Rémi Rémi Rémi, Èrè Wùmí. So orúkọ yẹn ó bo Rahim mọ́lẹ̀. So orúkọ yẹn lẹ́wàá ní gbogbo certificate tí mo ní. Ìyẹn lèmi náà ṣe kú tẹ̀ra mọ́ ńgbà tí màá bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà pé Rémi Ṣítàbí. Pẹ̀lú mi àní Rẹ̀mí dáhùn bó ṣe mọ̀ pronounce ni, ẹlòmíì àní Rami máa dáhùn, but my name is Rémi Adébáyọ̀ Ṣítàbí. Ọmọ Èkó pàtàkì lólórúkọ àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí.
Ẹ ṣé bàbá mi. Bàbá kìkì tó sọ̀rọ̀ ń pa, torí mo fẹ́ ká fọ́ Èkó díẹ̀ lé ní mo tán kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ̀rọ̀ ń pa
Ẹ sọ̀rọ̀ Ṣítàbí ní ìsìn ẹni báwo lorúkọ yẹn ṣe jẹ́? Ṣítàbí orúkọ Èkó ni, Ṣítà ni làwọn forefather wa ń jẹ́. Bọ́ àwọn forefather mi náà kọ́kọ́ kọ́ mọ́ṣáláṣí lẹ́kọ̀ọ́. Ẹnu mi gbà láti sọ pé àwa la mẹ́sìn mùsùlùmí wọ̀lú Èkó.
Ẹbí Ṣítà Ṣítà.
Bẹ́ẹ̀ ni, mọ́ṣáláṣí àkọ́kọ́ lẹ́kọ̀ọ́ wà Martin Street, mọ́ṣáláṣí Ṣítà tí ò sí mosque lẹ́kọ̀ọ́. Bàbá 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 mi náà kọ́kọ́ kọ́, Ibrahim Ṣítà. So nígbà tí bàbá ń ṣe òwò tó ń ṣe ń gbà yẹn, tó ń ṣòwò eyín erin, wọ́n máa ń tò fáwọn ará Ivory Coast nǹkan kan náà máa ń tà fún gbà yẹn. Wọ́n wá fi bàbá joyè ní Turkey.
Oyè yẹn ní Bey. Ṣe mọ̀ pé generation yẹn ti gùn gan, bí Bey ṣe mọ́ bàbá lórí nìyẹn lọ́ ṣe wá ń pè ní Shitta Bey. Sèmi máa ń sọ pọ̀pọ̀lọpọ̀ Shitta tẹ́ ẹ bá rí gan, tó bá máa wádìí wádìí, torí Shitta wà wà lábẹ́òkúta o.
Délẹ̀, délẹ̀, délẹ̀.
Shitta wà ńlọrin o. Tẹ́ bá wádìí ẹ̀ délẹ̀, Shitta ò pé méjì, ẹ̀yọ̀ kan ni.
Ìyẹn ni pé Shitta Sùúrùlérè náà, tá bá máa wádìí gan, gbogbo yín ẹjọ́ rò pọ̀ náà ni.
Ah, àwa la ní Sùúrùlérè. Shitta Bey ló ní Sùúrùlérè. Àwa la kúrò lẹ́kọ̀ọ́ tá a wá tẹ̀dó sí Sùúrùlérè.
Wá sí Sùúrùlérè.
Àwa la ní Sùúrùlérè, la ṣe ń pe Sùúrùlérè ní New Lagos.
Ìyẹn ni pé Wizkid gan wájú bá o, wọn bá àdúgbò lélẹ̀ yìí, ó ti gbọ́ nìyẹn. Bàbá ẹ ṣe torí bẹ́ẹ̀ ṣe yọ̀nàná ẹ̀ yẹn kò yọ pọ̀ lọ, kò yé mi gan, àmọ́ bẹ́ẹ̀ ṣe bá mi yọ̀nà náà kan pọ̀ aráalé náà àti wọ́n á ti dì í mú, wọ́n á ti fi sápò. Ẹ ṣe bàbá. Ẹ já sọ ń pa bàbá yín àti màmá yín, ẹ bá mi sọ díẹ̀ ń pa wọn. Ta ni wọ́n? Kí ni iṣẹ́ wo ló ń ṣe?
Bàbá mi, sójà man ni wọ́n. Lèmi gbọ́njú mọ̀ wọ́n mọ́ lọ, wọ́n ṣe electrical whatever, but sójà man ni èmi mọ̀ wọ́n mọ́ tán káàkiri káàkiri. Oníṣòwò nìyá mi. My mother, prophetess ni wọ́n. Bàbá mi ò dẹ̀, torí ìmáàmù ni bàbá mi, wọ́n yọ ẹ̀sìn yẹn.
Lóòótọ́.
Ìyá mi ń ṣe ẹ̀sìn ẹ̀.
Títí títí tí.
Wọ́n ṣe títí náà fi kú. Prophetess ni wọ́n, sẹ̀lẹ̀ ni wọ́n títí tán fi kú. Bàbá mi ò gbàgbọ́, tó bá dìgbà àwẹ̀, alájí máa compulsory, ẹ máa kírun o kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí í dáná oúnjẹ fún wa. Ìyá mi dẹ̀ máa gbà.
Wọ́n lọ́ máa dáná oúnjẹ
Àwọn náà máa ṣe gbogbo sáárì, gbogbo oúnjẹ tá a máa jẹ, ìyá mi ló máa ṣe. Bọ̀ tí àwẹ̀ bá ti tán, ìyá mi máa ń lọ ṣọ́ọ̀ṣì. Ìyẹn fáwọn máa ń mẹ́mìí tó bá ń ṣe prayer lálẹ́.
Lóòótọ́, nínú ilé bábò dẹ̀ ní bínú.
tó máa fi lè fọ̀. Kí ló kàn bàbá? Bàbá ò bínú sí tí ìyá mi fi kú.
Ẹ ṣé bàbá. Ẹ níbo lẹ dàgbà sí? Níbo lẹ ti ṣe kékeré yín?
Tá a bá ní ká wo ibi tí mo dàgbà sí, Èkó náà bí mi sí, ṣùgbọ́n Oǹdó ni mo ti ṣe kékeré. Iṣẹ́ gbé bàbá kúrò lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, bóyá láyé Western Zone, I don't know, bí mọ iṣẹ́ gbé wọn lọ sóńdó. Èmi tẹ̀lé àbúrò wọn kan lọ sí Congo Brazzaville nígbà yẹn. Pàtẹ́bí wa kékeré làwọn ti gbé mi lọ. Nígbà tí mo máa padà dé, iṣẹ́ ti gbé bàbá lọ sí.
Ẹ tọ́ ọmọ ọdún mélòó ńgbà tẹ́ máa padà dé yẹn?
Wọ́n wà bí 4-5 years.
Tẹ̀sí kéré.
Mo ìkéré torí Oǹdó mo ti bẹ̀rẹ̀ primary school. So bá wọn lọ sí Ivory Coast, Congo Brazzaville.
Brazzaville.
Ìgbà tó gún ṣẹlẹ̀ lọ́hùn la padà sékòó. Padà wá padà sékòó náà wá ní mò ń béèrè pé bàbá mi ń kọ́, bàbá mi ń kọ́. Wọ́n ṣe wọ̀n mi sọ́kọ̀ lọ sí Oǹdó nìyẹn.
Nìyẹn.
So Oǹdó ni mo ti bẹ̀rẹ̀ school, Oǹdó ni mo ti kàwé, Oǹdó mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà.
Wow, so ẹ̀rẹ̀ ibẹ̀ lẹ wà throughout ńgbà yẹn?
Ibẹ̀ ni mo wà, ibẹ̀ mo wà throughout. Mo kàn máa tá a bá fẹ́ ṣe léyà, a máa wálé.
Ẹ wá Ẹ tún padà.
Àtúnpadà. Tá a bá tún lọ́dún kan tó máa ń ṣe ńgbà yẹn, a máa ń wá Christmas ẹ̀kọ̀kan ní, gbogbo New Year ẹ̀kọ̀kan ní, bọ̀ ọdún 2 ni mo mọ̀ pé a máa wá ṣe lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. A máa wá.
Ẹ mẹ́nu bà wọn kẹ́ ní Oǹdó lẹ ti bẹ̀rẹ̀ tíátà.
Oǹdó mo ti bẹ̀rẹ̀ tíátà.
Mo fẹ́ mọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ń sọ nípa ìtàn tíátà nǹkan kan, mi ò ń sábà gbọ́ pé Oǹdó. Ẹ bá mi sọ díẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tíátà ní nílùú Oǹdó yẹn.
Ilé ìwé ló jẹ́ ń bẹ̀rẹ̀ tíátà lóńdó nígbà tí mo wà ní primary school. Tá a fẹ́ bóyá láti primary 5 sí 6 ní tíátà bẹ̀rẹ̀, and that should be around 73, 74. Wọ́n máa ń ṣe entertainment ní school. Entertainment yẹn là ń ṣe tán ní kí n wá ṣe nǹkan kan wò nù. Wọ́n kó gbogbo wa jọ pé kí n wá ṣe wò náà bá ní mo ṣe dáadáa.
Ní school gbà
Èmi náà mọ ohun tí mò ń ṣe, kì í ṣe pé mo ti mọ tíátà bọ̀. Wọ́n ní à Rémi ṣe dáadáa. Aṣọ ọdún kìíní, wọ́n praise mi, wọ́n fún mi lẹ́bùn. Kì í ṣe ẹ̀bùn rẹpẹtẹ ńgbà náà o. Wọ́n gbé Nido, ó wà ní pálí báyìí, Nido tọmọ máa ń lá yẹn tó fi mu tíì, exercise books. Ah, ẹ pé orí awú. Ọdún kejì báyìí, àwa ṣètò tún le ju ti àkọ́kọ́ lọ. Bá a ṣe bẹ̀rẹ̀ sí develop theatre nìyẹn. Làwọn èèyàn sọ pé Ògúndù gan o, ó jẹ́ lọ darapọ̀ mọ́ àwọn bàbá Ògúndé, Ògúndù gan o.
Wọ́n ṣe tẹ gbé mi lọ́bẹ̀.
ó jẹ́ lọ.
Àwọn tá lọ wọn tí wọ́n ń ṣeré ńgbà tó jọ wọn bàbá lọ́dún tẹ̀ ń sọ yẹn.
Àwọn bàbá wa Ògúndé ni, bàbá Ògúndé, bàbá Sàlá, bàbá Oyin Adéjọbí, Dúró Ládìpọ̀,
Gbogbo wọn bàbá wa yẹn.
bàbá Mẹ́rọ Àwọn bàbá wa yẹn náà ń ṣeré ńgbà yẹn. Àwọn ọ̀gá wa Adelove, àwọn yẹn ló ní tíátà, torí ńgbà tó wò mí lẹ́wù, ó ti di tí mò ń lọ wò wọ́n ní hall.
Fẹ́ bẹ̀rẹ̀ ní gbéṣẹ́ lọ wò wọ́n.
Mo lọ wò wọ́n ní hall. Ńgbà tó ti wá wò mí náà lára, mo máa lọ wò wọ́n ní hall. Ńgbà tó yá, àìsanwó àti débẹ̀ látọ̀sán, àbá wọn tó ṣíà, Àbáwọn tó ta curtain, ṣe gbogbo ẹ̀. Tó bá ti dalẹ̀, àwa náà máa ràn kiri, bá mi ṣe léyìí, ẹ jọ̀ọ́ bá mi ṣe léyìí. Tó bá ti dalẹ̀, a máa ní chance láti wọlé.
Ṣé lóńdó nìyẹn tó tẹ̀ ń sọ?
Lóńdó nìyẹn, lóńdó nìyẹn ni mo ti ṣe gbogbo yẹn. Àwọn bàbá Ògúndé máa ń wá, gbogbo àwọn bàbá wa yẹn máa ń wá, wọ́n á wá sí town hall. Ibẹ̀ ni tíátà ti bẹ̀rẹ̀. Ìgbà tí mo wá wọ secondary school, mo ti wá good ní primary school. Tá a máa wọ secondary school, wọ́n wá dá dramatic society sílẹ̀.
Ní school yín?
Yeah, ó dà pé form one nìkan ni mo ti bá wọn ṣe. Nígbà tó máa di two, mo bá di president Dramatic society yẹn.
of that group, yeah.
So mo wá di pé àwa bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi eré, eré inú ìwé, a máa gbé lọ sáwọn other schools. Wọ́n fún wa láàyè àṣẹ gbogbo yẹn. Bó ṣe wọ̀ mí lẹ́wù nìyẹn.
Ẹ kàn ń ṣe, kò bá nǹkan kan dé ńgbà yẹn bí owó ẹ kàn ń ṣe gbà yẹn.
Àwa Owó ta ló rò pé mo máa ṣe tíátà lówó? Mi ì rò pé mo lè ṣe tíátà ra mọ́tò láyé mi. Mi ò ní lérò bọ̀, mo ń ṣe pé mo ní interest, mo ní passion fún un ni mo ṣe ń ṣe tíátà ní gbogbo ìgbà yẹn. So ti secondary school yẹn ló wọ̀ mí lára dáadáa. Ah, wọ́n á pé kí ni àwa ti ń pawó, wọ́n máa ń ṣeré 50 50 kọ́bọ̀, 1 1 náírà ńgbà yẹn. Àwa ti ń pawó tá a bá lọ school, wọ́n á school á yọ percentage tí wọ́n á fún wọn, àwa náà.
Tí
So a ní social master ńgbà yẹn, àwọn náà máa wọ́n ṣàfún wa ní Bọ́ owó yẹn kọ́ ni àwa wà about.
kankan.
Tó bá fún wa plus bọ́ fún wa nǹkan bíi káṣá wà lórí stage. So yẹn ló mọ́ mi lára. Nígbà tí Addis Ababa máa kó lọ́dọ̀ Baba Sàlá ní 79.
Addis Ababa.
That is Deji Bankole Theatre, Addis Ababa, ọkọ Emily Oníkaba, tó máa yí apá lọ́dọ̀ Baba Sàlá ní 78, 79 or so. Ọmọ Ondo ni, Ondo ló wá, Ondo ló ti wá recruit. Àwọn èèyàn ló recommend mi pé, ah, bàbá kan wà mí tó gbóná tíátà. Àjọṣe Àdìsá káàbọ̀ káàkiri gbogbo Nàìjíríà ni, dé Kútọ́nù, dé Ghana, dé gbogbo ẹ̀.
Àwọn lọ́ni eré yẹn.
Àwọn ni group wọn ni mo wà, that is Deji Bankole Theatre, Addis Ababa. Àwọn tó bá ti pẹ́, wọn á mọ ohun tí mo ń sọ yẹn.
Ọmọ, ah, wọ́n bá yín lọ gidigidi. Inú wa máa dùn báyìí ni.
So àjọ Àdìsá káàbọ̀, Freedom, oríṣiríṣi eré ó gbèrò, àjọgbé káàkiri gbogbo Africa country ni nígbà yẹn, dé north, dé everywhere. So àṣeyẹn tí pàtó di 1980, mo decide pé èmi náà fẹ́ dá dúró, mo fẹ́ dá group tèmi lẹ̀.
Ẹni sùúrù bàbá mi, ẹ ṣe, mò ń gbádùn yín. Ṣé a lè sọ pé Addis Ababa kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ ìtàn yín tí ẹ̀ ní sọ pé bóyá pé
No, ọ̀gá mi ni. Wọ́n tún dolóògbé sí kọ́lọ́mbà mi fọ̀rùn kẹ́wọn, ọ̀gá mi ni wọ́n. Aha. So ọ̀dọ̀ wọn ni mo ti mọ tó ń jẹ́ tíátà, torí gbogbo èrò tẹ́mi ń rí tí mo rò pé jákujàku táwa ń ṣe ńgbà yẹn, táwa pèlè eré ńgbà tá a dọ́dọ̀ wọn, first wọn tó máa kọ́kọ́ lọ, Freedom ni.
Orúkọ eré yẹn?
Eré yẹn, Freedom. Ṣé wọn kò jẹ́ kó lọ́dọ̀ Bàṣálá ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ṣe title yẹn, Freedom.
Ooo, wọ́n ti gbòmìnira.
Title Freedom àgbẹ̀ káàkiri gbogbo Áfíríkà. Nígbà tí mo máa kọ́kọ́ rí èrò, Ẹ̀kí sinimá l'Adó Èkìtì ni. Èmi ò mọ̀, àti ṣe parade àti lùlù káàkiri gbúdúgbúdú lálẹ́ òní, Àdìsá nìkẹ́ wá wò kíní kan, àti wà lọ sùn, ẹ̀ mọ̀ tí rẹ̀ yàn ẹ̀ rẹ̀ Kó tó dalẹ́, hall ti kún.
Kó tó dalẹ́.
Mi ò mọ̀, èmi mo dẹ̀ máa open. Tí wọ́n bá ti parí opening báyìí, èmi ni máa open. So ibi tí wọ́n ti lọ jó gìrìgìrì ìlú yẹn ló jí mi bọ́ mi dìde. Mo ti Ẹ̀yìn curtain ni.
Ìgbà tí ibi tẹ́ ti máa ṣe náà lẹ́sùn sí náà.
So wọ́n kàn fẹ́ jó tọkọ̀ gbá mi ni pé ó yá jáde, ọ̀gbẹ́ni dìde. Ah, mo bá dìde, mo gbé costume mi wọ̀, tí mo bọ́ tara yìí, tí mo rí èrò, mi ò mọ ohun tí màá sọ. Mi ò mọ nǹkan tí màá sọ. Mo rí èrò báyìí, mo wọ̀ báyìí, mo kàn sá wọlé padà ni. Ọ̀gá yẹn kan là mí kò ní pa kó máa jẹ́. Ojú ti wá lè ni mo fi wá act. Mo ṣe bẹ̀rẹ̀ sí súnmọ́ audience nìyẹn. Ṣé màá wá ń lérò bíi kárẹ̀ yẹn 30, kárẹ̀ yẹn 40 gbàtà wá ń ṣe, ṣùgbọ́n kẹ́ wá wèrò bíi 500, kẹ́ wèrò bíi 1,000 ní hall, mi ò lè sọ ha. Wọ́n Ẹ̀rù àgbà tó là mí kó báyìí, mo padà sí stage.
Tọmọdé bá débi ẹ̀rù. Ọpọlọ yẹn padà.
Ẹ ó set. Àwa ṣe show yẹn, àtìbẹ̀lẹ̀ náà tí wàá di pé èèyàn pé 1 million máa ṣe tó yẹ kí n ṣe.
Bíi 1980 àbí nǹkan lẹ pè wọ́n yẹn?
1970s ni mo tẹ̀lé Àdìsá, 80 ni mo dá Remi Tọ́fì Theatre
lẹ wá dá dúró. Ẹ bá mi sọ ń pa yẹn, kí ló fà á? Ṣé jà ní abẹ́ wò pé?
Ìjà kọ́, kì í ṣèjà. Ṣé mọ̀ pé gbà yẹn àwa náà ti ń practice, a ti ń ṣeré kéékèèké school káàkiri bọ̀. Nígbà táwọn dé, a rí pé àwọn big gan, àwa ò ní mọ́tò. Táwa fẹ́ lọ ṣe eré níbì kan, inú ìlú la máa ká curtain tá a máa ta sí, a máa pa nǹkan wa mẹ́gbẹ̀ẹ́ ni. Wọn kọ́ àkọ́ àdí costume ẹ̀ dání, kò tí ì sí nylon bag nígbà yẹn. Gbà tó yá, mo ní Mo ní bọ́ọ̀sì kan, kí ni wọ́n máa ń pè bọ́ọ̀sì yẹn gbà yẹn? Bí iron box, mo ti gbàgbé orúkọ tó máa ń pè é nígbà náà. Ẹ̀hún la máa fi ń kó costume, a máa gbèrú ni. Bàbá táwọn wa wọ́n dé, wọ́n máa fún wa ní salary, wọ́n máa san salary fún wa. Ọ̀dọ̀ wọn la máa wà. A lè lọ tọ́ oṣù 3, gbogbo tọ́ ti wà kọjá 3-4 days. Eré àdúgbò là ń ṣe. A dẹ̀ bá wọn ṣe rehearsal for over 3 months. Bàtà rí pé kìnìún yẹn smooth ní eré ibi tá a gbé dé, àwa ṣe ń Glover lẹ́kọ̀ọ́, àgbé wa Glover, àgbé káàkiri gbogbo Áfíríkà, lọ Ghana, lọ Kútọ́nù, gbogbo àwọn ọ̀nà yẹn, Kùídà lọ bẹ́ẹ̀, because ìlú kan sí kejì ni. So ẹ mọ̀ pé àwọn big ìjà wa lọ làwa ṣe parapọ̀ mọ́ wọn. But nígbà tí mo kó lọ́dọ̀ wọn, kì í ṣe ìjà, mo kàn decide pé mi máa lọ tọ̀. Èmi kàn ráwọ̀ eré school kéékèèké kan, mo kàn bẹ̀rẹ̀ eré school tóra àti padà sóńdò. Ìbàdàn náà ń gbé o, àti wá padà sóńdò. Wá meet brother mi kan, S Abọ́ládé Oyèyẹmí. Àwọn kọ́lẹ́ wọ́n kọ́ṣẹ́ lọ́dọ̀ Kúnlé Ògúndé. Àwa pàdé wọn ni, "Ah, bàbá yìí, wọ́n ló good, ó ṣe kinní kan, onítíátà làwọn náà." Wọ́n làwọn fẹ́ perform ló tẹ́ ẹ̀ kan lóńdó. Wọ́n á lọ wò bí ṣe darapọ̀ mọ́ wọn nìyẹn, tọ́lá àwọn tó máa ń pidán, wọ́n máa ń ṣe magical show pẹ́pẹ́pẹ́ lórí stage.
Magic.
Mo darapọ̀ mọ́ S Abọ́ládé Oyèyẹmí nìyẹn. Àtúnjọ kópa like 1 or 2 years. Wọ́n bá ní show, màá lọ. Èmi náà láwọn ọmọ group o, pọ̀ tó jẹ́ ọmọ school tí mò ń kó gorí ńgbà yẹn. Gbà yẹn, mo yẹn ló mú mi dá group tèmi lẹ̀ pé okay, jẹ́ kí èmi náà fèsì kìíní, jẹ́ n fèsì ẹ̀sùkúrẹ́ lèmi náà wà bẹ̀rẹ̀ sí tọ̀ lọ Kwara, lọ everywhere.
Tó jẹ́ pé tó jẹ́ ẹgbẹ́ yín gangan.
tó jẹ́ Ẹgbẹ́ tèmi, Remi Toffee Theatre, tó dẹ̀ gbilẹ̀ gan káàkiri ní gbogbo 80s yẹn. Gbogbo ìjẹ́ nìyẹn.
Ẹ ṣe bàbá. Nǹkan tí ètò yìí mo máa ń sọ tó dá lé lórí nìyẹn. Ẹ gbọ́ bàbá ṣe mú tí ọ̀pọ̀lọpọ̀ táwa èèyàn tẹ̀ ẹ mọ̀ pé wọ́n tẹ̀ bá débẹ̀ yẹn, ẹni wọ́n ṣe mú fún wa, kò ní bàjẹ́ bàbá.
Àmín.
Ẹ pẹ́ fún wa. A ṣe ń mú bọ̀ nítorí bí tá máa yà á pọ̀, èyí tó mú yẹn, ẹja mú yẹn. Nígbà ló wá di pé ìyípadà dé, tó di pé ẹ wà lórí stage, ẹ ń lọ káàkiri. Mo fẹ́ kẹ́ yọ̀nà nú ẹ̀ fún ṣe wá di pé ó di pé à ń gbé, torí mo mọ̀ pé gbà yẹn ẹnáwó tó fi ń ya iṣẹ́ ń gbà yẹn, mílíọ̀nù mílíọ̀nù ni. Báwo ló ṣe yí padà láti gbà yẹn tó wá di pé à ń lo kámẹ́rà nǹkan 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 fi ṣe?
Ṣé eré ìgbà táwa ń ṣe tíátà yẹn, àwa ò tiẹ̀ rò palẹ̀ báwọn ṣe fíìmù. Pọ̀pọ̀ tó bẹ̀rẹ̀ àwọn Yorùbá, first Yorùbá films ńgbà yẹn, táwọn bàbá Kọ́lá Balógun and so on tó ń ṣe ńgbà yẹn, àwa ò àrò káwa ṣáà máa ṣe tíátà tiwa, ká máa jẹun. Ọ̀nà táwọn gbà ṣe tiwọn nìyẹn, torí pé bó ní mílíọ̀nù ò lè ṣe. Èló là ń pa tá a bá tà tán? School kan la ti máa ń tà jù, St. Louis, àwọn obìnrin ló wà ń bẹ̀, a máa ń pa thousand.
Nígbà yẹn.
Nígbà yẹn. School ẹ̀ẹ́dẹ̀ lè rí ṣe ẹ bóyá lè ṣe lẹ́ẹ̀mejì lọ́dún lè ṣe. So gbàtọ́rọ̀ fíìmù dé, tó di pé àwọn bàbá wa bẹ̀rẹ̀ sí ṣe ayé tó ń ṣe jáyé sí mi, ṣe àwọn fíìmù sí wọn ń gbà yẹn, a máa ń wò wọ́n bí Ọlọ́run ni, torí àmọ́
Àwọn bàbá wọn Ògúndé kankan lẹ́ ń sọ yìí.
Àwa ò lè dé díẹ̀ àdẹ̀rọ pọ̀. Nígbà tó di towards 89, bóyá 88, 89, mo lè má mọ the actual year, ni mo meet ọ̀rẹ́ mi Àlàdé Arómirẹ́. Èmi àtẹnìkan lájọ wà lóńdó, wọ́n pè nìyẹn ní Túndé Ògúnmọ́lá, ọmọ Kọ́lá Ògúnmọ́lá ni. Pasato Promotions, wọ́n máa ń gbóríṣiríṣi fíìmù káàkiri as far as north. Tó bá ti ṣe fíìmù, promoter làwọn, wọ́n máa gbà á, wọ́n gba fíìmù Ògúndé, wọ́n gba fíìmù Adelove, wọ́n á gba àwọn tó ní fíìmù gbà yẹn. Àwọn máa wọ́n láwa kan tó máa ń tì sí àwọn book hall, àlọ́ bá wọn dúró ń bẹ̀, wọ́n á premiere ẹ̀. Iye tán bá pa, wọ́n ti jọ ní percentage tó jọ máa ń fúnra wọn. Pàṣátọ̀ yẹn ló jẹ́ bíi pàdí mi. Òun gan ló ran tíátà mi lọ́wọ́, torí gbà tí màá bẹ̀rẹ̀ tí mi ò ní anybody, òun ló ní kí wá káwọn ti school àwọn tó lóun ní cultural master also ní Jubilee Community Grammar School Ondo. So òun ló kọ́kọ́ kó obìnrin 10, ọkùnrin 10 fún mi tí mo fi bẹ̀rẹ̀ group mi tá a dẹ̀ ń ṣeré yẹn káàkiri.
Gbogbo wà pẹ̀lú yín.
So nígbà tó ó wá fẹ́ ṣe fíìmù, ó wá invite àwọn tó náà mọ̀ láti wá bá ṣe fíìmù. Nígbà yẹn, reversal ti wá dé, kì í ṣe optical. Reversal tún owó tiẹ̀ tún wálẹ̀ díẹ̀ ju optical lọ. Àwọn Aládé Arómirẹ́.
Bàbá, Àwọn ọmọ ọ̀dọ́ náà ń wò yín, ẹ bá mi yànnà náà ní ṣókí, reversal, optical, kó tún lè yé wa díẹ̀ díẹ̀.
Reversal ló dé lẹ́yìn tí optical wá. Optical ní the standard movie.
The standard film tó ní real gbàngbà báyìí, tẹ máa fẹ́ lè mú èèyàn náà pé kó sọ̀kalẹ̀. Nígbà àwọn èèyàn náà ló ń wá ọgbọ́n yẹn. Fíìmù yẹn ò ń ṣe real film, reversal, but fíìmù náà ni òun náà fi ń ya news nígbà táwọn kámẹ́rà kékeré yóò ti dé. Wọ́n máa yà, wọ́n máa fọ́, wọ́n máa play ẹ̀ fún yín ni. Mi ì mọ ibi táwọn mob, àwọn Àlàdé Arómirẹ́ nǹkan kan ṣáà ti àwọn Moses ọjọ́ mọ́ àwọn tó wà ń díẹ̀ gbà yẹn nìyẹn. Wọ́n ṣáà wà kíní yẹn, gbogbo wọn náà iṣẹ́ lẹ́yìn tí èrè wọ́n ṣáà ní wọ́n lè fi ya fíìmù tó wẹ́ ọ̀ ní wọ́n tó millions tó fi ya normal optical film.
Millions.
Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀
Ìyẹn wọ́n ń gbé lọ lóyìnbó lọ fọ́ nǹkan nǹkan ní.
Ẹ wọ́n fọ́ òun lóyìnbó, ibi jọ́sìn mi lọ́ ti ń fọ́ òun o, but optical àwọn máa gbé dé lóyìnbó lọ fọ́ ni. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí gbò náà lọ kó bá tẹ kó lè clean kó tó ẹ̀. But nígbà yẹn, ibi náà ti ń fọ́, a ṣe ní good film, whatever.
Níbí.
So ìgbà tí reversal yẹn dé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dabble into it, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe owó tó máa fi ṣe òpọ̀ náà fi bẹ̀rẹ̀ sí ṣe reversal. Reversal ni Pasato fẹ́ ṣe, tóró náà ti gbé fíìmù kiri gan, kò sí fíìmù tí ó market. Wà ló fẹ́ ṣe fíìmù wá káwọn èèyàn ó kéré jọ gan. Aládé Arómirẹ́ ni director, èmi ni production manager.
Bí ọdún wo nìyẹn sà?
Ah, 80s náà ni, bí 80 Bóyá 89.
Ṣe sà. Towards the end of 80s.
towards Towards the end of 80s. So Pasato ṣá kéré yẹn jọ, gbogbo wa pàdé, a ṣe production meeting, a introduce ara wa. Bàdí Ṣítàbí ni mo ní, ah, Ṣítàbí ni ẹ, ọmọ Èkó ni ẹ náà. Mo ní ẹ, ọmọ Èkó ni, ọmọ Èkó lèmi náà, Arómirẹ́ ni mi ẹ. Aládé ti ní opportunity láti travel lọ sí Germany. Gbà tó dé, ó ti rí videoscope lọ́hùn. Eléyìí tán bá kí cassette, cassette lẹ́ máa kì sí, ẹ bá ti kì sí, ó máa ṣù sára ògiri, àwọn èèyàn á wò ó dẹ̀ clean, àwọn èèyàn á wò bó bá ṣe súnmọ́ yìí sí ló ṣe máa tóbi sí. Ó ṣàtọ̀ pé jẹ́ ká ṣe fíìmù kan kíní kan.
Bàbá, ẹ bá mi dárúkọ àwọn díẹ̀ tẹ́jọ kópa nínú eré yẹn fún àwọn tó bá ń wò, tó ń bá yín lọ. Bóyá àwọn tó wà ní Bẹ́ẹ̀ ni, bóyá àwọn tó ti lọ, bá mi dárúkọ méjì, mẹ́ta, mẹ́rin, márùn.
Nínú ẹkùn. Bàbá Charles Olúmọ wà ń bẹ̀.
Bàbá Àgbákò.
Bàbá Wándé wà ń bẹ̀. Ògúnmàjẹk, Ọlọ́fààná, Fọ́kòkò. Ah, èrò pọ̀ gan nú ẹkùn o. Èrò pọ̀ o. Francis Daramola tó jẹ́ Fádèyí ìgbà yẹn. Ah, àwọn
Èrò pọ̀, ó kún.
Pààrẹ̀ Ìwùmí, bàbá àwọn Múkàrè. Èrò pọ̀, èrò pọ̀ gan. Màmá ẹ fún ṣe èrò pọ̀, gbogbo group Aisho Pẹpẹ.
Ó kún.
Aisho Pẹpẹ wà ń bẹ̀. Èrò pọ̀ gan. Ẹ má rò pọ́n fẹ́ ya optical film ni ní bóun ṣe gbé gbogbo èrò yẹn la ya fíìmù yẹn. Gbà tó ń wá yà tán, wá ní òun fẹ́ fi ṣe experiment ni tó sọ nìyẹn. Ó ti mọ bí tó ti máa get videoscope, ó kàn ní òun máa premiere ẹ̀ fún bàbá òun àti àwọn press ló lóun fẹ́ ṣe National Theatre. Artist tó gùdù ẹ̀ lálàdé ọ̀rẹ́ mi rẹ́ kọ́ lọ́ọ́ bá mi fọ̀rún kẹ́ tó máa ń ya nǹkan gan, ó lè yà àyàn ní Dubai tó máa jọ. Wọ́n á fọwọ́ bẹ̀rẹ̀ sí ya àwọn artist bó máa fi ṣe posters ẹnu ọ̀nà. But along the line, Mushin ló ń gbé, Mushin nílé printer. Orí ẹnìkan tó lòun máa bá ṣe poster, tó máa ṣe poster, wọ́n ṣe sọ́ọ̀dù tó le tó kanlẹ̀ gbọ̀n, wọ́n wá tó gbogbo orí àwọn tó kópa ní fíìmù yẹn. Àlàdé rẹ̀ bá ṣe lọ, ó lọ ṣe poster, ó kó gbogbo orí everybody, bàbá àgbákò àbọ̀ ọlọ́nà ẹ̀ hot gọ́ngbà yẹn nínú àwọn optical film, ó kàn kó bo ni poster yẹn wá ju. Tẹ́ bá wo poster tí bàbá Ògúndé ló gbà yẹn, black and white ni, kò sí colour ń bẹ. Bàbá Ògúndé náà wọ́n á yà, wọ́n kàn máa ń yà àwọn kọ̀ọ̀kan sábẹ́ ńgbà míì. Ó wá ṣe poster tó jẹ́ pé full impression colour ni.
Táwọn èèyàn ò rírú ẹ̀ rí.
Táwọn èèyàn rírí, tó dẹ̀ tóbi bẹ́ẹ̀ gàdàgbà. Ló bá gbé sí tíátà, ó book tíátà pé òun fẹ́ premiere film. Wọ́n invite àwọn èèyàn tó fẹ́ pè. Nígbà tó débẹ̀, poster táwọn èèyàn ti rí ń bẹ̀ yẹn, èrò fẹ́ lù bẹ̀ pa wọ́n á fẹ́ wo fíìmù yìí. National Theatre fúnra wọn náà fún Aládé Arómirẹ́ ní 10 days kó wá show. Wọn dẹ̀ ń gbà ní tíátà.
Wọ́n ń gbà á.
Wọ́n ń gbà á, wọ́n ní kò wà up to standard.
Àmọ́ nígbà yẹn wọ́n ní.
Èrò yẹn ti pọ̀ jù. Bẹ́kùn ṣe gba orí nìyẹn, wà dé táwa gbé tán káàkiri.
Kúrò lẹ́kọ̀ọ́ káàkiri.
Káàkiri, kò síbi tán ti wo ẹkùn. So ìyẹn ló fa home video.
Pàtàládé wá fẹ́ travel, òun láti àwọn promoter pọ̀ nígbà yẹn tó máa ń gbé fíìmù, irú Pàṣátò tí mo dárúkọ yẹn. Wọ́n máa ń gba fíìmù. Tẹ́ bá ti ní fíìmù tó dáa, wọ́n á gbà, wọ́n á promote ẹ̀ lọ, wọ́n á sanwó fún yín, wọ́n máa gbé káàkiri gbogbo ìlú. Wẹ̀mímọ́ promoter làwọn náà tó máa ń gba àwọn fíìmù bẹ́ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tó máa ń gba fíìmù tó máa bá yín gbé lọ. Ẹ̀yin ẹ lè má lọ, bóyá ọmọ yín kan ló máa bá wọn lọ. Wọ́n wá gba Ẹkùn, wọ́n fẹ́ lọ show ẹ̀ for 3 months. Àlàdé dẹ̀ fẹ́ travel, ó ń wówó, òun kàn sáré gbowó ní tiẹ̀, ó kàn lọ. Wọ́n show Ẹkùn yẹn káàkiri gbogbo àsìkò yẹn. Bẹ́kùn ṣe bọ́ sọ́wọ́ àwọn tó máa ń ṣe home video nìyẹn. Home video tó máa ń ṣe ń gbà yẹn, àwọn Chinese film, India film. Normal cassette yẹn náà ló máa fi ṣe o. Wọ́n á wá ya fọ́tò. Mi mọ̀ bóyá ẹ lè mọ ohun tí mò ń sọ yìí.
Mo gbọ́ yín, bàbá mi, mo gbọ́ yín.
Normal video cassette gbangba yẹn, wọ́n á wá ya fọ́tò. Fọ́tò yẹn náà máa fi sínú ẹ̀ tó fi ń ta àwọn fíìmù yẹn bí India film. Wọ́n ṣe lọ ṣe Ẹkùn jáde nìyẹn. Padà dẹ̀rẹ̀ mìíràn náà ṣe dé báyìí, ó yarí, kò sí ní tó lè ṣe. Ó ṣe kúkú sọ pé kán lọ ṣe pálí ẹ̀. Bá ṣe dub Ẹkùn jáde nìyẹn. Ó wá tà like mad. Bí home video ṣe bẹ̀rẹ̀ lẹ́wà dé pé, ah, ebi M7 náà fi yá, Hitachi náà fi yá, àwọn kámẹ́rà àgbà náà, lágbolágbo kámẹ́rà. Ẹ bá ti yà á, tẹ́ ti kó lọ, fídíò náà máa fi edit ẹ̀, fídíò tó fídíò. Iṣẹ́ fíìmù ṣe gbalẹ̀ ní Nàìjíríà nìyẹn. Dó ogun ni, ogun tó pọ̀ nítorí àwọn bàbá yẹn ò fẹ́.
Mo fẹ́ sọ nìyẹn.
Àwọn bàbá yẹn ò gbọ́.
Ṣé wá ṣé ẹ sà, ṣé ó bá ba iṣẹ́ jẹ́ fún àwọn bàbá yẹn gbà yẹn ni, àbí báwo ló ṣe jẹ́ sà?
Àwọn rò pé ó máa bàṣẹ́ jẹ́, ṣùgbọ́n kò bàṣẹ́ jẹ́, kò bá nǹkan kan jẹ́, because àwọn bàbá yẹn ti set standard táwọn èèyàn ti mọ̀. Àwa kéékèèké gbà náà làwa ń wò pé káwa náà tiraka. Bọ́lá ti fẹ́ rí 5-10 million tó máa fi ya fíìmù gbà yẹn. Okay, let me tell you something, kí n ṣọ́ọ̀kẹ́. My first home video, 10,000 mo fi yà, ₦10,000. Kẹ́ ẹ wá ní kí n lọ wá 10,000 yẹn nìkan ló sponsor mi o. Ẹni yẹn wà ní EMI Record nígbà náà. Home video ti pọ̀, ó ti ń pọ̀ díẹ̀díẹ̀ lọ́ní. Ẹ̀yin ò fẹ́ ya fíìmù ni? Mi lówó ní sàṣẹ́ ní story. Mo ní à story wà lẹ́ tó pọ̀. Yóò ló lẹ́ máa fi ìyá mú tá a bá rí 10 àbí 15,000. 10,000 ló kọ́ fún mi. 10,000 gbàdá fẹ́ ṣe pálí ni mo lọ gba 5,000. 10,000 ló kọ́ fún mi. Title film náà ni
Ẹni Ayé Obìnrin, àbí?
Ayé Obìnrin. Òun ni first home video tí mo kọ́kọ́ yà. So àwọn ọmọdé náà ti rọ́nà àbáyọ wọn. Àwọn àbáyọ rò wípé kíní yìí máa affect fíìmù àwọn tó bá sì kọ́ optical wọn títí dè ní tó bá kọ́ optical film wọn jáde, kò sí ohun tí reversal àbí home video fẹ́ ṣe lẹ́gbẹ̀ẹ́, kò bá jẹ́. Ọ̀ ó dogun gbà náà pé àwọn ọmọ yẹn fẹ́ bá ṣe yẹn jẹ́ ní wọ́n fẹ́ bá kíní kan yẹn jẹ́. Home video yẹn ni gbogbo wa padà sí díẹ̀ tá bẹ̀rẹ̀ sí í jẹ́. Ẹ mo máa kì í ṣe pé mo bú ọ̀gá wa kan. Àwọn ọ̀gá wa kan yarí ńgbà yẹn pé àwọn ò ní bá wọn tẹ́rí sí.
Ẹ kí ló dé?
Àwọn ọ̀gá wa sìn náà ni o.
Ṣèbó fi rọrùn ní.
Àwọn ò gbàǹgbà yẹn pé àwọn ò ní bá wọn ṣe. Àwa tá à ń ṣe home video ńgbà náà, wọ́n máa ń lé wa sẹ́yìn. Àwa dẹ̀ respect wọn. Àwọn ò ní ṣe home video, ah, láéláé, because gbogbo wọn náà ti ṣe fíìmù.
Ọmọ mi dẹ̀ sì wà láyé ń sìn yìí.
Àwọn ọ̀gá wa, president ọ̀gá wa ni mo wọ́n á máa gbọ́ wọn làwọn ò ní ṣe fídíò yẹn, ìṣekúṣe táwọn yẹn ṣe, àwọn ní bá wọn ṣe. Ṣùgbọ́n pàtó lọ́wọ́ ní bẹ́ẹ̀ ni gbogbo wa lọ. Wọ́n pa ìjọ òun náà ti ṣòwò optical film gbẹ̀yìn. Ta ló yà gbẹ̀yìn? Bẹ́ẹ̀ máa yẹ optical film sí, ẹ fẹ́ ní tó 300 or 700 million kẹtó lè yà. Àwọn òyìnbó ló wá yà àti lóyìnbó náà máa wá. Àwọn náà wọ́n bá yà tán, wọ́n ń kó lọ, wọ́n lọ edit ẹ̀ lọ́hùn. Wọ́n wá ní kẹ́ ẹ wá wò ó, kẹ́ ẹ tẹ̀ wá tó
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
gbọ́n fídíò wa táwọn yà yìí, inú yàrá wa láti máa yà. Abádébi nígbà kan, abádébi tá à ń ya fíìmù níjọ́ 2, marketer release ẹ̀ níjọ́ kẹta. Ìjọ́ 2 la máa, àwa náà la máa edit ẹ̀, àwa la máa yà á. Tẹ́mi bá act, Aládé Arómirá gbé kámẹ́rà. Tóun bá act, èmi á gbé kámẹ́rà. A dẹ̀ ti lẹ́ editing suite, a máa gé pápápá. Kò dẹ̀ sí orin kan tá à ń ṣe sí àti ní keyboard. Tá bá ti tẹ̀sí kúrókó títí kò tí kúrókó títí, àti fi ṣe mood music, fíìmù máa jáde. Wọ́n ní àwọn ọmọ yìí máa bá ṣe jẹ́, àwọn ọmọ yìí máa ṣe kinní kan, ṣùgbọ́n ní gbogbo wa ń jẹ́ lé ní alihamudulilayi.
Ẹ ṣe bàbá, ẹ á gbọ́dọ̀ mú bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀kọ́ máa ń sọ pé àrọ́bá yẹn gangan ni bàbá yẹn ọ̀nà lọ́ lè fún wa, torí wọ́n ó ṣojú wọn, ẹ̀ ń wà ń bẹ̀, wọ́n kópa Ẹ̀hún la ṣe ní ètò àgbààgbà yìí, àwọn àgbààgbà wa wọ́n ń ṣe fọ́ọ́rọ́ sẹ́yìn, iṣẹ́ tó ti múlẹ̀ tó ti ṣe wàhálà wa ṣe ń bọ̀ lẹ́yìn ni. Bàbá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìgbà wo lọ̀rọ̀ ẹgbẹ́ bẹ̀rẹ̀ lẹ́yìn tíátà? Ṣó ti wà látọ̀dọ̀ gba bàbá Ògúndé mọ́ra wọn títí ni?
Ah, ó ti wà tipẹ́ o.
Ẹ bá mi sọ bí ọ̀rọ̀ ẹgbẹ́ ṣe bẹ̀rẹ̀.
Ah, ó ti wà tipẹ́ o. Látàyè bàbá Ògúndé náà ti kóra wọn jọ tó ti ń ṣẹgbẹ́ wọn. Àwa máa ń gbọ́ lókèrè ní àsúnmọ́ wọn torí àtó débi tán wà.
Wọn ò fún lórúkọ ńgbà yẹn sà?
Later náà fún lórúkọ tó di Association of Nigerian Theatre Arts Practitioners.
Practitioner. So wọn bàbá Ògúndé lọ bẹ̀rẹ̀.
Later Àwọn náà bẹ̀rẹ̀, àwọn náà ní president ẹ̀, àwọn dẹ̀ ní president for life tó fi kú. Lẹ́yìn táwọn kú, Ládé lọ jẹ. Wọ́n ti ń ṣẹgbẹ́ wọn tó jẹ́gbẹ́ tíátà tó ń ṣe gbogbo normal normal thing táwa ń hu wọn gbọ́. Àwa wà l'Ondo State ńgbà yẹn. Pàtó yá, àwọn ọ̀gá kọ̀ọ̀kan agitate pé kán bẹ̀rẹ̀ sí spread kínní yẹn torí pé tíátà pọ̀ o. Torí bàbá Ògúndé bá ṣe fíìmù sà, ẹ lè rí èèyàn bíi 300, 400,000 bẹ́ẹ̀. Ìgbà yẹn kò sí duplicator. Nísìnyí, mo bá fẹ́rò rẹpẹtẹ, machine tó máa ṣe ti wà.
Èrò yẹn máa wà ń bẹ̀.
Èrò máa rà ń bẹ̀ for real. So bàbá ni bàbá máa jẹ́, kọ́lọ́mbà mi fọ̀rùn kẹ́ bàbá wa Ògúndé. So wọ́n lẹ́nu ń bẹ̀ ju any other person náà fi dẹ́gbẹ́ yẹn lẹ̀, tó bẹ̀rẹ̀ sí ká máa fi ríra wa, ká máa fi advice ara wa, báwo ni iṣẹ́ wa ṣe máa máa lọ sí. But nígbà táwa wà l'Ondo State, kí ni yẹn ti wá ń spread, àwa náà wá bẹ̀rẹ̀ Ondo State Theatre Practitioner. Mo rò pọ́rọ̀ yẹn wá dìjà pé ẹgbẹ́ yẹyọ kan ló yẹ kó jẹ́. Tó bá ti di Ondo State, tó ti ń di Ọ̀yọ́ State, tó dògùn, á di wàhálà. Wọ́n wá dá Ondo State yẹn padà sí Association of Nigerian Theatre Practitioners. Wọ́n wá ṣe nationally. Ìgbà yẹn ni bàbá Ògúndé di National president.
president.
Ó wá di pé ó wà lọ́yọ̀ọ́, ó wà lógùn, ó wà ní Kwara, ó wà lóńdó, ó wà lẹ́kọ̀ọ́, ó wà káàkiri. Ẹgbẹ́ ANTP ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mi ìmọ̀ gbá wọn kójọ, ojú mi ò tó gbọ̀gbà táwa ti gbọ́ pé ẹgbẹ́ ti wà láti mọ̀ pé ẹgbẹ́ wà.
Gbogbo wọn tó dẹ̀ tó ń ṣeré eré tíátà, gbogbo wọn náà lọ dára.
Gbogbo wọn náà wà mẹ́ torí pé tó bá jó tíátà tó pásítọ̀ bàbá Ògúndé, tíátà wo ló wá ń ṣe? Wọ́n ń ṣe fíìmù kínní, ò bá wọn lọ. Wọ́n ṣe kejì, ò bá wọn lọ. Wọ́n ṣe kẹta. Nígbà tí ọ̀gá Jimoh Aliu invite mi sí àgbá àárín ní 1996, is it 86? Ẹ sà, bóyá kí ni mo jẹ tẹ́tẹ́, mo lọ́mọ group 11 tí mo kó lọ, àwọn 12 la fẹ́ lọ. Ìgbà tó dọ̀la tá ń lọ, ìyá kan ní ọmọ wọn ò lè lọ, aláma lóṣù kan. Èlò ni mo gbàǹgbà náà? Mo rántí, mo níwèé ẹ̀, mo ṣeré ìwé Jimoh Aliu lẹ́nu ọjọ́ 3 ẹ̀kọ́ lọ́n fọ̀rùn kẹ́ wọn. Wọ́n san ₦700 fún mi. Àwa 12 la kọ, àwa 11 la lọ. Optical film nígbà náà, àdèlò tóṣù 2 lóko. So bí iṣẹ́ tíátà ṣe rí gbà yẹn nìyẹn. Gbogbo àyẹlẹgbẹ́ ti wà, gbogbo àyẹlẹgbẹ́ ti rinlẹ̀, làwọn bàbá Ògúndé ti dúró pé ẹgbẹ́ wà. So
Ìgbà wo ló di pé gbogbo àwọn state mọ́ra wọn náà wá bẹ̀rẹ̀ sí ní chairman nǹkan kan tó bẹ̀rẹ̀ sí gómìnà? Ìgbà wo nìyẹn?
Ṣe rí, wọ́n ní chairman gbà yẹn náà, even kí bàbá Ògúndé tó kú, chairman wà. Wọ́n ti ṣe ìpàdé yẹn láàrin ara wọn lọ́sọ̀ọ̀sà. Wọ́n ti jọ agree pé kán ní state branch so that anybody ò ní máa lọ dá oríṣiríṣi tiẹ̀ lẹ̀, OSTP, ODTP, OOPP, pé kákó mọ̀ pé ẹgbẹ́ ẹyọ kan ni wọ́n lè jọ ti agree lọ́ fi extend sọ́dọ̀ tàwa tó Ondo State. Lèmi lè sọ pa ẹ̀ tí bàbá wa Jimoh Aliu jẹ́ first chairman, tí Wọlé Ògúndípẹ̀ jẹ́ vice chairman wọn, tí Táyé Arógun Mátìdé dẹ̀ jẹ́ secretary.
Nígbà yẹn tẹ́ bẹ̀rẹ̀ lọ́dún gbà yẹn.
Nígbà yẹn. Ìwọ tó bá wá ń ṣe tíátà, tó bá darapọ̀ mọ́ wọn, wọ́n máa ń kó ẹgbẹ́ ńgbà yẹn. Torí mo rántí ọdún kan tí mo lọ ṣeré ní ilẹ̀ Olújì. Mo lọ ṣeré kan tí mò ń pè ní Olúdájú lọ́dún náà lọ́hùn. Tẹ́ bá dẹ̀ dé stage mi sà, mi mọ̀ bọ́lọ́hún ṣe bá mi ṣe. Kì í ṣe stage tó ṣe rọ́ sẹ́yìn. Mo máa ń fọwọ́ gbáyà pé tí bàbá Ògúndé bá fẹ́ ṣeré ń bí lọ́la, mo lè ṣeré lẹ́nìí, mo lè ṣeré lọ́la, torí pé léré tó bá dùn làwọn èèyàn máa ń dúró dè nígbà yẹn. But tó bá wọ stage mi sà, mi ò ń lo curtain. Mo wà ní first set tó kọ́kọ́ máa ń kan set. A ní curtain o, mi ò ń lo curtain. Mi ì ní mọ́tò, mo máa fowó gba mọ́tò. Mi ì kọ̀kọ́ jẹ́ pé owó tá a pa yẹn ló máa gba mọ́tò lọ. Mo láfínjú, mo máa ń suit ni. Ẹgbẹ́ wa ní ọmọ kan wà tó ń jẹ́ Remi Toffee, ó ń dà lúrú gan, kò dẹ̀ ń ṣẹgbẹ́ wa, ẹ wá lọ. Wọ́n wá yan èèyàn mẹ́ta.
Wọ́n yan Òjòjòlú, wọ́n yan Baby Love, wọ́n yan Obadu, àwọn tíátà ńláńlá ni. Anywhere bá ti gbọ́ pé mo ṣe kọ́ lọ kẹ́rù mi wá. Wọ́n wá gbúrò pósítà mi sí ilẹ̀ Olújì. Wọ́n wá wá. Mi ì fi ọ̀gá mi ì fi bú yín o, gbogbo wọn ò ní mọ́tò ń gbà náà. Wọ́n bá dé set lè máa ń kàn, káfíńtà máa dúró tó máa kan gbogbo ẹ̀, tó máa kan mọ́ra wọn, a máa kọ́ lé sórí set ni. Tá a bá ti ṣe láàárọ̀, a fi bẹ̀yẹn lẹ̀ àṣírí lọ. Anybody bá wo hall, wọ́n láwọn eléré kan fẹ́ ṣeré ń bí, tó bá wo bẹ̀sà tí ó bá lówó àyà. Bàbá wa Jimoh lè wá rán wọn pé ẹ lọ wá Rémi Tọ́fì yẹn wá, tí ó bá jọ ẹgbẹ́ kò ní ṣe tíátà mọ́. Òjòjòlú, Baby Love, Obadu náà bá wọ́n bá wọ mọ́tò náà bá wà. Àwọn dé hall, èmi náà sùn. Àwọn bọ́n ti ṣe parade lọ, àwọn bíi méjì náà wà nù hall. Ọ̀gá yín dà? Wọ́n sùn. Ẹ lọ jí wọn fún wa. A lè jí wọn o, wọ́n máa perform lálẹ́ o. Ẹ máa tó bá yín sọ̀rọ̀ ni.
Bàbá ń sinmi.
Àní wọ́n máa perform lálẹ́ lọ. Ariwo yẹn ṣáà jí mi. Bọ́ àwọn kan ti wò pé normally àwọn tó bá lọ kẹ́rù ẹ̀, tó bá ti lè bá wọn kàn jákọ́ tí wọ́n ní, wọ́n á kàn róòlù ẹ̀ papọ̀.
Mọ̀kọ́tọ̀ Iṣẹ́ tó rí ń bẹ̀ yẹn.
wọ́n lè múlù kan kọ́kọ́ gbé. Wọ́n ṣe wá wọ hall yẹn pa. Ń bá bọ̀ ta ẹ̀lẹ́sà, èmi dẹ̀ mọ gbogbo wọn, ẹ̀lẹ́sà ẹ̀pẹ̀rẹ̀sà. Ó ṣẹgbẹ́, ó yẹ kó ti jọ ANTP, ó jọ yìí láti jọ yìí, ó kàn ń ṣe tíátà káàkiri, á nígbà ó di wàhálà. Kí lẹ fẹ́ báyìí sá? Ẹ ọ̀gá ní ká lọ kẹ́rù ẹ wá ni. A ní ṣó lálẹ́ yìí, ṣé èrè gbà kakọ́ wá fún yín lọ́la? A máa kún sísìn. Baby Love kan fàájì ló sẹ́yìn pé èmi dẹ̀ ń gbọ́. Kí lẹ fẹ́ kó? Ṣé ẹ fẹ́ forí rú dàbẹ́ fẹ́ ṣàtà mọ́tò? Ẹ fẹ́ forí rú dàbẹ́ fẹ́ ṣàtà mọ́tò? Ẹ má bínú sá. Yes, mo say like it, you are very neat. Òjòjòlú ní ìṣòro náà máa ń neat gan. Òjòjòlú máa ń ṣe akọ́ngbà tó wà ní Àyọ̀ǹgẹ̀. Mo like it, you are very neat. Òun ṣe onítíátà onírànù. Ṣùgbọ́n wájú ẹgbẹ́ èlò lẹgbẹ́ náà ń gbà náà 1,500. Ṣùgbọ́n wájú ẹgbẹ́ wá ṣe kinní kan, àdírẹ́sì Wọlé Ògúndípẹ̀ rèé, àdírẹ́sì kinní rèé, a máa ṣe meeting jọ Sunday o, tó o bá wá problem ni. Ẹ má bínú ọ̀gá wa, wọ́n bá lọ. Àmọ́ ọmọ fi ẹlẹ́ ni o, àdáríjì ẹni kò sọ tá a máa ń dáríjì, mo lè ti máa ń gbọ́, tá a máa ń kẹ́rù àwọn èèyàn, ẹ wá lọ gbà ní meeting. Wọ́n bá lọ, àwọn aṣáṣe ṣó wa ń jọ yẹn. Àwọn yẹn ní, "Ah, ọ̀gá, ẹ lọ rí wọn." Máa rí wọn. Sunday yẹn mo ní ṣó mi lọ. Bó ṣe kan ọ̀gá Wọlé Ògúndípẹ̀ nìyẹn. Ọ̀gá dúró Wọlé wa káwa mọ́lù kan bóyá bọ́lọ̀ dúró, the vice chairman of the state. Wọ́n ti jíṣẹ́ fún wọn pé, "Ah, àwọn yẹn ẹ lè kẹ́rù ẹ o, kò sí tẹ́ fẹ́ mú bẹ́ẹ̀ o, ẹ lè gbélú wọn bọ̀." Wọn láwọn ò rí lú wọn. So ọ̀gá Wọlé wa ká mi mọ́ bóyá bọ́lọ̀ dúró, wọ́n ti dòkú lé ní kọ́lọ́mbà mi fọ̀rọ̀ kẹ́ wọn. Wọ́n bá wá, wọ́n ti wà ní environment hall yẹn, àwọn ẹ̀dẹ̀ ti ń já ticket. "Boy, I'm going to charter a vehicle tó máa kó gbogbo ẹrù ẹ lọ sákúrẹ́ fún mi." Kan dọ̀bálẹ̀ ní, "Ọ̀gá, ẹ má bínú." Wọ́n tún fún ẹ lọ́pṣọ̀n pé kó wá, ó wá. "Ẹ má bínú sáà." Àti àsọ̀rọ̀ mo bẹ̀ wọ́n náà bá dáríjì mi. Yes, wọ́n sọ fún mi pé wọ́n neat gan, I like you. O tún wá jọ mí, ọmọ mi ní, I will pay for you. Ọ̀gá yẹn ló sanwó registration mi. Ó san ìjọ tó san, mi ò lọ. Ìgbà tí mo pọ́ pọ́ san, mo wá lọ ká ọmọ ìka rẹ̀, wọ́n lọ ṣe meeting bẹ́ẹ̀. Mo wá dọ̀bálẹ̀, mo wá bẹ̀ wọ́n. Òun gbé style ọmọ Èkó yẹn wá, kò dáa, kò jẹ́ kinní kan. Ẹ má bínú sá. Wọ́n ṣe di bàbá mi tó fi kú nìyẹn, Wọlé Ògúndípẹ̀. Mo ń gbélé wọn for months. Tí n bá ní show around Àkúrẹ́, ọ̀dọ̀ wọn làwọn máa dé sí, ibẹ̀ làwọn máa wà. Hòtẹ́ẹ̀ oúnjẹ àtàwọn olówó tó fẹ́ sòtẹ́ẹ̀, èló lẹ́mọ̀ tẹ́ fẹ́ pa. So bẹ́gbẹ́ yẹn ṣe wà, tẹ́gbẹ́ yẹn dẹ̀ wà á múlẹ̀. O ò lè ṣe tíátà láì join ANTP. O ò lè ṣe tíátà láì join ANTP.
Bó dẹ̀ ṣe wà, kò ń ṣe pé lóńdó nìkan, bó ṣe wà káàkiri náà nìyẹn.
Bó ṣe wà Káàkiri nìyẹn. Torí gbà yẹn, bàbá ti empower gbogbo àwọn chairman yẹn, gbogbo wọn dẹ̀ ti ní vice, ní secretary.
Wọ́n ti set up structure yẹn ti wà ńlẹ̀.
Wọ́n ti set up Structure yẹn ti wà ńlẹ̀ látàyè bàbá Ògúndé ni. So ìgbà tí bàbá Ògúndé kú, ó easy láì tètè gbẹ́lòmíì dìde pé yá, Ọ̀gá Adé Love, àwọn láwọn ní interest. Ọ̀gá Adé Love yẹn wá ní gbogbo wa wá ní rapport pẹ̀lú wọn, àjọṣèjọba wọn ní ṣe gbogbo ẹ̀ orí nìyẹn. Gbẹ́gbẹ́ yẹn ṣe stand dè nìyẹn.
Èyí tó ń fún wa yìí, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì ká mọ̀ ọ́n, torí ọ̀pọ̀lọpọ̀ ohun èèyàn nǹkan kan ló ń fẹ́ káàkiri. Wọ́n ti fún wa, oníkàlùkù dẹ̀ ti dì í mú. Kò ń ṣe pé wọ́n sọ fún wọn gbogbo nǹkan tó ń sọ, èèyàn wọn gangan lọ́wọ́ bẹ́ẹ̀ Ó ṣojú wọn ni.
Tó ṣojú mi ni.
Ẹ ṣe bàbá, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ẹ ṣe governor ANTP ní Èkó.
Bẹ́ẹ̀ni, fọ́dún 4.
Ṣẹ̀ṣẹ̀ lóńdó ní àti kí n má bí lọ́wọ́ yín pé Oǹdó ẹ̀ kí ló tẹ̀ ń ṣe lóòótọ́ pé Èkó lẹ ti wá ṣe? Báwo ló ṣe jẹ́?
Ẹ tó ṣẹlẹ̀ ni pé nígbà tí ọ̀rẹ́ mi ti pàdé ọ̀rẹ́ mi Arómirẹ́ yẹn, tó dẹ̀ ti jọ́ mi Èkó, tó tún jó ní tíátà ẹgbẹ́ mi, Ó force mi, mo move wá sÉkòó.
Kò lẹ̀ wá.
Mo ti wá kúrò lóńdó, so mo ti wá wà lẹ́kọ̀ọ́, àti ń ṣe stage in theatre, àti ń ṣe home video, ṣe gbogbo ẹ̀ níbí kó tó di pé ọ̀rọ̀ governorship sílẹ̀. Ẹ àwọn bàbá kan wa ló ti wà ń bẹ̀, bàbá wa kan ló ti wà ń bẹ̀ kí Bàbá Sùwé tó débẹ̀. Àwọn kan ló ti wà ń bẹ̀ kí àwọn aládé tó débẹ̀. Ìgbà tí àwọn aládé fẹ́ wọlé, lèmi náà wò wípé, ah, ẹgbẹ́ yìí ti dà, àwa náà lè bá wọn ṣe. Mo lè máa ń lọ meeting. Ìgbà náà máa ń gbé meeting kiri ni. Wọ́n lè ní Ìlọrin ní meeting ANTP wà, wọ́n lè ní Oǹdó ní, wọ́n lè ní Ọ̀ṣun ní, wọ́n lè lẹ́dọ̀. A máa lọ, gbogbo wa kóra wa jọ, kóra wa pọ̀, à ń ríra wa dáadáa. So nígbà táwọn aládé fẹ́ jáde, mo ní, "Ah, mo lè ṣe secretary ẹgbẹ́ yìí." Mo bá bá wọn dù, mi ò wọlé torí location ò jẹ́ aráyè ńgbà náà. Gbogbo àsìkò tó yẹ ká wá, àwa ìjọ tó fẹ́ dìbò náà ni mo wá. Bá rí i pé mo fìdí rẹmi, Débọ̀ Ṣówẹ̀mímọ́ wọlé, wọ́n ṣèjọba tí wọ́n 4 years. Ó kọ́ Bàbá Sùwé. Mo wá rò pé, ah, mi fẹ́ ṣe governor mọ́, mi fẹ́ ṣe Secretary mọ́, chairman yẹn gangan ni mo fẹ́ ṣe.
secretary mọ́. Yẹn governor lẹ́mí.
Kò tí ì di governor gbà yẹn.
Chairman ló ń jẹ́ ńgbà yẹn. Ẹ ṣé Bàbá.
Chairman nígbà yẹn. Bàbá Sùwé náà bá tún dù ú, abájọ fi gbàgbàgbà náà.
Ẹ̀yìn àti Bàbá Sùwé lọ́dún yẹn.
Àti ẹ̀rẹ̀kẹ́ni ṣọ́ọ̀bù. Bàbá Sùwé bá ná gbogbo wa tó lórúkọ. No, àwọn mẹ́rin ni o, pẹ̀lú Ṣokotí. Pẹ̀lú Ṣokotí, Razak Adéwálé. Làbájọ ju ìbò yẹn lọ́dún náà.
Mo fẹ́ mẹ́ni tó gbé last o, àwọn aráàlú náà máa fẹ́ mọ̀.
Ẹ̀rẹ̀kẹ́ ni.
Ok, Ẹ̀rẹ̀kẹ́.
Ẹ̀rẹ̀kẹ́ ni ṣọ́ọ̀bù ẹ̀, ọ̀rẹ́ mi ni Timothy Agboola, òun ló gbé.
Ẹ̀yin kọ́?
Ẹ dà pé èmi gbé third. Ẹ dà pé ṣé ẹ dà pé èmi gbé second.
À, ẹ gbìyànjú.
Ṣoko gbé third.
Bàbá Ẹ̀rẹ̀kẹ́ fi ìdí rẹ̀ mú pátápátá.
Àwọn ṣáà ṣe gbogbo kinní yẹn lọ́dún náà lọ́hùn-ún. Bàbá Sùwé bá wọlé. Mo ti wá rí àríṣà ẹgbẹ́ yẹn, mo ti rí kúlẹ̀kúlẹ̀, mo ti wá rò pé, ah, ẹgbẹ́ ìwọ́ọ̀tì kan tó yẹ kéèyàn lead. Mo lè ti rí àwọn nǹkan tẹ́mi lè gbé ṣe tí n bá lead ẹgbẹ́ yẹn.
Ṣé Bàbá Sùwé, ṣé bọ́ ṣe jẹ́ pé aláwàdà yẹn nígbà tó jẹ́ chairman yẹn, wọ́n yà máa wọ́n pé báwo lọ ṣe ṣọ́ máa ṣọ́ serious pé.
Ah, wọ́n gbìyànjú. Ah, ah, ní meeting, ah, bí orí pápá ló ti ń ṣe àwàdà, abádáwàdà dé meeting ní meeting ẹgbẹ́ tá à ń sọ ohun tó ṣe kókó tó máa mú lọ sí, ah, ọ̀rọ̀ àwàdà kọ́ ló máa ń pa wá lẹ́rìn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn èèyàn ti wò pé aláwàdà ni wọ́n á bú sẹ́rìn bọ̀, òdodo ọ̀rọ̀ ni. So Bàbá Sùwé wá wọlé. Wọ́n ní, the only thing tí mo lè ṣe ni pé gbogbo meeting tí mi ò kí ń wá tẹ́lẹ̀ yẹn, gbogbo activities mi ò kí ń bá wọn partake, kí n bẹ̀rẹ̀ sí partake tí n bá fẹ́ jó lórí. Mo wá bẹ̀rẹ̀ gbogbo, ó dà pé wọ́n ní bàbá, àwọn èèyàn ló kà ń gbà náà o, bóyá wọ́n ní Bàbá Sùwé ṣe 32 meetings àbí 42 meetings. Wọ́n lẹ́ẹ̀mejì ni mi wá. Àwọn èèyàn ló sọ ńgbà tẹ́mi wá padà wọlé, mi ìmọ̀ pé àwọn èèyàn rí wa. Wọ́n lẹ́ẹ̀mejì ni mi wá, pé ẹ̀ẹ̀mejì tí mi wá, mo kọ lẹ́tà, mo tún ránṣẹ́. Bàbá Sùwé wá ṣe 4 years. Wọ́n á fẹ́ ṣe ìbò, bá tún dé, a ní mo fẹ́ jẹ gómìnà yìí sẹ́, mo fẹ́ jẹ chairman sẹ́. Bàtà wọ́n fẹ́ lọ dìbò yẹn náà, wọ́n á lọ fún constitutional conference náà, wọ́n á change chairman yẹn sí Governor.
governor.
So àwọn local government wá jẹ́ chairman, wọ́n wá ní unit coordinator, wọ́n wá ti change ẹ̀ sí governor. Constitution tó fẹ́ gbà wọlé yẹn, àṣàjọ bẹ̀rẹ̀, àwọn èèyàn fún mi support. Bàbá Sùwé fúnra ẹ̀ dúró tán pé ah,
Bàbá Sùwé come back wọ́n tún ṣe.
kò Come back. Ó wá jẹ́ èmi àti Ṣokotí àtẹ̀rẹ̀kẹ́.
Ẹ̀rẹ̀kẹ́ gbogbo yín náà lẹ́tù
La tún padà wá, ṣùgbọ́n Ọlọ́run jẹ́wọ́ títóbi ẹ̀. Bó dẹ̀ jẹ́ pé mi ìmọ̀ tí mo ń ṣe ń gbà náà, torí kò yé mi bí mo ṣe win náà, ò yé àwọn èèyàn jáde pé Ṣítàbí la fẹ́. Wọ́n dẹ̀ dìbò, mo dẹ̀ wọlé. Àmọ́ mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alhamdulillahi, mo wá chief, mo wá chief.
Ara wọn tèmi mọ̀ nígbà tí mò ń ṣèwádìí nípa àpàtẹ́jẹ́ governor ẹni pé ẹ bọ́ náà pé gómìnà wa Bàbá Tinubu ni wọ́n jẹ́ gómìnà.
Àwọn ni governor gbà yẹn.
Ẹ dẹ̀ lọ bá wọn pa film village ńgbà yẹn, ó dà ń pé ẹ rí ilẹ̀ gbà nǹkan.
Mo gbálẹ̀.
Ẹ bá mi sọ̀rọ̀ díẹ̀ nípa.
Ẹ nígbà tí èmi wá di governor yẹn, Ọlọ́run wá ń gba ọwọ́ mi ṣe, torí pé kì í ṣọgbọ́n mi, kì í ṣòye mi. Mo wí gbogbo ẹ ṣe rí ńgbà náà pé tó bá fẹ́ rí Bàbá Sùwé, lé ẹ̀ náà máa ti lọ bá gbogbo àwọn past chairman tán ti jẹ. Tó bá fẹ́ rí wọn, bí kán lọ bá wọn lé, bí kán pàdé ní tíátà, bí kán pàdé lábẹ́ igi. Wọ́n kàn rò pé tó lè gbé ẹgbẹ́ yìí sókè, a gbọ́dọ̀ ní befitting office.
Tí mo lè fi campaign yẹn. And I can assure you, within 3 months tí mo wọlé, àgbà ọ́fíìsì 513, 516 Azukon Plaza, Kétu. Mo kọ́kọ́ gba ọ́fíìsì yẹn pé ibi nílé ẹgbẹ́ o, kẹ́yàn má wà mí wá Kòròdú o, ó bá fẹ́ rí ọmọ ẹgbẹ́ wá bí tẹ́ni complain bá wà, àgbà secretary síbẹ̀. Mo ra typewriter, ra gbogbo nǹkan, ra kọ̀ǹpútà, I equip office. Ó wá di pé ẹgbẹ́ yẹn wá yàtọ̀. If you have complaint, come to the office. Ó wá di táwa náà ń jí láàárọ̀ lọ sọ́fíìsì, À close lálẹ́ tá a bá ti lọ Tá a bá lọ location.
Tó di pé lẹ́ ń lọ. Tí ò sí tẹ́lẹ̀. Location.
So from there, orí oríṣiríṣi bẹ̀rẹ̀ sí dé ọ́fíìsì ni mo wà lọ́dún náà. À ń plan pa fẹ́ ṣe Èkó Theatre Festival, torí àwọn alọ́dẹ̀ pa àwọn aládé tí ń ṣe, Bàbá Sùwé náà ṣe. Gbogbo àtàwọn wá fẹ́ ṣe tó jẹ́ tẹ́lẹ̀ ọ̀tẹ̀ ni mo ní ó máa yàtọ̀. Governor state gbọ́dọ̀ jókòó báyìí táwọn fẹ́ ṣe. Mo ní sister kan gbà náà, Princess Eboda, àwọn súnmọ́ gbogbo àwọn Olóṣèlú nǹkan bá sunkún sí wọn lọ́rùn sábà pé mo ti di governor báyìí, wọ́n ti ń pariwo governor, governor.
olóṣèlú.
Mo lọ sí gathering kan, ọ̀rẹ́ mi kan LTV8 náà ni ló wá ní, ah, mo ṣe yọ wá ní Shitta Bey nìyẹn, ọmọ Èkó pàtàkì, governor méjì ló wà lẹ́kọ̀ọ́. Ẹ̀rú bẹ́ẹ̀ mi gan. Ó ní Bọ́lá Tinubu àti Remi Shitta Bey. Mo shock, ṣọkùnrin ìfẹ́ kan gbé mi ni, ṣé bí governor tèmi náà wá ń sọ ni? Àwọn olóṣèlú náà dẹ̀ wà ń bẹ̀. Through that my sister ṣá, mo pumping sí ọ̀dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Bàbá dáadáa ni bàbá náà. Ọlọ́wọ́ bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn. Ẹ fẹ́ ṣe theatre festival kìnìún kan, àti mú date àti tẹ invitation tí ó tiẹ̀ sorúkọ wọn bẹ̀. Mo kàn fẹ́ lo sister mi yẹn pé bóyá
Iṣẹ́ àgbésúmọ̀ àbáyé.
Kò sorúkọ wọn nù invitation. Wọn ni, "Ah, ẹ má fún wọn ní invitation yẹn o, ẹ má lọ tẹ̀ mí ní òkè nìkan." Àṣàṣe gbogbo kìnìún yẹn perfect ẹ̀. Wọ́n á ní àwọn ń lọ conference kan ní date yẹn, àwọn ò ní wá, àwọn máa ra commissioner kan wá. Ìyẹn lásán.
Ṣé o tẹ̀ ṣẹlẹ̀?
A bá ṣe theatre festival yẹn, ọba rán ọba ní kòrò wa, mùsùlùmí ọba ní kòrò, àwọn ní commissioner for information gbà yẹn. Ṣé information àbí home affairs?
Home affairs.
Wọ́n bá rán wọn wá sí National Theatre. A ṣe kíní yẹn, went well. Wọ́n ní bàbá nìkan fún wa lówó ńgbà náà. Oore ńlá lélẹ̀, a gbọ́dọ̀ lọ dúpẹ́. Ibi tí mo ti lọ dúpẹ́ náà ti interview mi, ọmọ bò ní wọ́ Shitta Bey, ẹ́ Shitta Bey, ọmọ Èkó ni. Mo ní bẹ́ẹ̀ sà, ah, Síkírù Shitta Bey nǹkan. Mo ní ọkùnrin ni wọ́n lágbájá ńkọ́, lákùtà bọ́dọ̀ ńkọ́. Ah, you need anything, just call on me and that's all.
Ẹ̀dẹ̀ ní ìdí nǹkan ẹ̀dẹ̀ lọ́wọ́ bá wọn
Bẹ́gbẹ́ yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó wá nípa wa ń jẹ́ mùdùmùdùn iṣẹ́ tá a gbé dání àwa.
Àwọn ta ló bá ń ṣiṣẹ́ ńgbà yẹn? Àwọn ta lọ executive ńgbà yẹn? Yàtọ̀ sẹ́yìn.
Ah, mo ní executive 12. Túndé Pópóọlá Jẹ́jẹ́ ní secretary, Fádèyí Olóró Ojú Ara Ó Ṣàfẹ́ ní deputy, Razak Abẹ́rù Àgbà ní finance, James Fiye assistant secretary, Ajimati organizing. Mo ní 12 of them.
Ẹ ti kà á. Ẹ ti kà á.
Dr. Yoyo yẹn ní PRO.
Ẹ̀dẹ̀ gbẹ ẹ carry everybody along.
Everybody.
Sọ̀rọ̀ owó nǹkan kò dá wàhálà lẹ̀ ńgbà yẹn?
Ẹ súnmọ́ mi ní, ẹ bá súnmọ́ mi mọ̀ pé owó Ọlọ́run ló ní. Owó Ọlọ́run ló ní lọ́dọ̀ tèmi. Owó ò dá anything lẹ̀. Gbogbo àwọn èèyàn wa náà wọ́n ń gbọ́ wa báyìí, wọ́n á lè testify. Kò sówó tó wà lọ́wọ́ èmi tí ń lè ná. Ọmọ Èkó ni mí. Tí bá náà tì ní dé tọ̀la máa dé, títí ní bá tán, èmi máa dé lọ́la.
Bàbá rí mi.
So owó ò dìjà.
Ẹ ṣé, bàbá.
Aṣáṣẹgbẹ́ yẹn lọ títí títí. Àwa ṣẹgbẹ́ yẹn wọ bóyá 2002, torí I became the governor 2001. A ṣe Èkó Theatre yẹn, àwa ṣe wọ 2002. Bàbá tí ń plan àti wọ third term.
Another.
Èmi ò lọ bèrè kankan o. Wọ́n ń gbọ́ mi. Mi ò lọ bẹ̀ for anything, mi ò lọ for any assistant. Mo ń ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́. Kọ́ di 2002 ni mo kàn rí lẹ́tà ní lọ́fíìsì pé bàbá ní kí yọjú sáwọn.
Bàbá wo nìyẹn?
Jagaban.
Bọ́lá Ahmed Tinubu, bàbá ò.
Ah, ó dà, bàbá lọ.
Òun ẹ̀yìn kọ́kọ́ lẹ dá lọ.
Èmi máa dá lọ tí mo lẹ́sẹ̀kútìf tó pọ̀. Bàbá lọ, wọ́n ṣáà kí wa, wọ́n bá wa sọ̀rọ̀ nǹkan. Wọ́n ní àwọn fẹ́ lọ fún second term, that is 2002, pé gbogbo iṣẹ́ táwọn tíátà bá lè ṣe, Ká bẹ̀rẹ̀ sí ṣe lórí field Láti fi support wọn.
Láti fi support wọn.
Ara àwọn kankan jọ yẹn, jọ tàwa lọ àárín wọn. Mínísítà wa sí láàrin gbà náà, àwọn ní chief of staff.
Bẹ́ẹ̀ni, Rauf. Babaláyé.
Fáṣọlá.
Fáṣọlá, Fáṣọlá.
Náà bá wa sọ̀rọ̀. Àdẹ lọ. Ìgbà yẹn àwa náà wá ń plan, a fẹ́ ṣe International Theatre Day tá a máa ń ṣe ní March yẹn. Wọ́n á sọ fáwọn yẹn pé opportunity rẹ o, bàbá máa wá láàrin wa o, ẹ jẹ́ ká pe bàbá o, ká dẹ̀ kó gbogbo àwọn tíátà wa jọ o. Àbámu venue, National Art Theatre, ibẹ̀ la lò. Iná bá gbé invitation lọ pé bàbá, a fẹ́ ṣe theatre week o, theatre wa ló máa International Theatre Day o. Bàbá wa, ìyàwó wa, gbogbo commissioner pátápátá ló wà. Everybody. Àwa ọmọ kò máa le tó yẹn, àwa mú nínú tíátà wa pé bàbá wa, everybody. Ẹ ti gbàlejò ńjọ́ náà. Orí èmi gan wú. Bàbá jókòó báyìí, mo jókòó báyìí ni. Fẹ́mi Pedro jókòó báyìí. Orí èmi gan wú.
Governor méjèèjì.
Orí èmi gan wú. Nígbà tó lẹ́ni yẹn wá padà sọ pé governor méjì ló wà lẹ́kọ̀ọ́, èmi náà wàá gbà pé yes, ah, èmi náà lérò lẹ́yìn, mo ní over 5,000 èèyàn lẹ́yìn. So bí gbogbo ẹgbẹ́ yẹn ṣe lọ ńgbà yẹn nìyẹn. A lot of things bàbá ṣe fún wa, wọ́n fún wa ńlẹ̀ nígbà tí mo request pé ó yẹ ká ní film village àdẹ̀ tí ní dọ́là. Bàbá dẹ̀ fún wa nílẹ̀, wọ́n fún wa ní 3 hectares of land lẹ́yìn Adéníran Ògúnsànyà.
Ẹ gbà á, ẹ ní ìwé, ẹ ní gbogbo ẹ̀.
Mo gba gbogbo document ẹ̀, mo gba gbogbo document ẹ̀, bọ́ ìdájọ́ ló ń dé mi. Nígbà mo ti kúrò lórí oyè, mo hand over ẹ̀. Mọ́tò tí wọ́n gbé fún wa, mo hand over ẹ̀. The office tí mo fowó ara mi gbà, tí ẹgbẹ́ wa ń sanwó ẹ̀ later, mo hand over ẹ̀ fún wọn àti Ketu, gbogbo tó wà ní possession mi. Nígbà tí mo parí tẹ̀ náà mi Ọdún 4 náà mo ṣe.
Ọdún 4 náà lẹ ṣe.
Mo hand over ẹ̀, but inú àwọn kan ò dùn.
Bẹ́ẹ̀ ṣe hand over àbí pé bẹ́ẹ̀ ṣe kúrò, bẹ́ẹ̀ ṣe padà?
Kì í ṣe pé kò wù mí kí n lọ second term, but mo break a lot of jeans. Inú àwọn kan ò dùn sí wọn, làwọn ò ní gbà kí n lọ second term. Bóyá mo tètè expose a lot of things ní o ní ìmẹ̀ṣẹ̀ mi, wọn làwọn ò ní gbà kí n lọ second term. Anyway, tó bá jẹ́ bọ́lá ń ṣe fẹ́ nìyẹn.
Nítorí wọ́n fi kọ́ opportunity yẹn pọ̀ ńbẹ̀, tẹ́ ẹ̀ ń rí governor, tẹ́ ẹ̀ ń lọ, tẹ́ ẹ̀ ń bọ̀, kéèyàn míì náà.
So lèmi ṣe kúrò lórí oyè, mo dey hand over everything. In fact, lẹ́nu ọjọ́ 3, bóyá bíi 2 years ago, mo gbọ́ táwọn kan béèrè pé ilẹ̀ tán fún wa ní ọ̀nà Badagry, mo ló wà? I don't know anything about it. Mo ní, ṣé mi ṣe handing over? Mi dẹ̀ padà béèrè. In fact, mi béèrè láláùsá pé ilẹ̀ yẹn báyìí, torí kò sí document ẹ̀ lọ́wọ́ mi.
Àmọ́ gbà tó fi yín, wọ́n fún yín document ilẹ̀.
Wọ́n fún wa document.
Ẹ dẹ̀ hand over ẹ̀.
Mo hand over ẹ̀. Office, mo hand over ẹ̀ pé ọ́fíìsì wa rèé o, owó oṣù 2 péré náà la jẹ ń bẹ̀ o, ọ́fíìsì nìyẹn o, ẹ máa lò ó, gbogbo equipment ara síbẹ̀ rèé o. A ṣe proper handing over fún the next governor then.
Ẹ ṣé, bàbá mi. Ìgbà yẹn gbogbo ẹ̀ dẹ̀ ń lọ tí ò sí wàhálà, tí ò sí kankan.
Kò sí wàhálà.
Ibo kí ló wá ṣé torí ọ̀rọ̀ ń pé ẹ ti mọ olóṣèlú nǹkan kan, níbo ni wàhálà tí wàá tó di pé àwọn kan wá wò pọ̀ wọ́n fẹ́ jáde kọ́ wọ́n dá dúró? Kí ni bóyìnbó ṣe máa sọ, kí ni crux of the matter?
Ọlọ́run má jẹ́ ká bá olórí burúkú dòwò pọ̀.
Àmín.
Ẹnìkan wà nínú ẹgbẹ́, gbogbo àwọn ẹnìkan wà nínú ẹgbẹ́ yẹn tó ń dà wá láàmú látàyè Jimoh Aliu tó ti ṣe president. Ẹni yẹn ni secretary ẹgbẹ́ yẹn. Òun ni Vom Ashaolu, VOM, Victor Ashaolu. Àtìgbà táwọn ti kúrò lórí oyè làwọn ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lẹ́gbẹ́.
Àwọn dẹ̀ ṣe, wọ́n ṣe term tí wọ́n.
Wọ́n ṣe term tí Wọ́n lọ.
wọ́n lọ.
Wọ́n ní wọ́n yọ àwọn unlawfully because nígbà yẹn ọdún wọn ti pé, but wọ́n lọ. Ó dà pé ọ̀gá Jimoh, I don't know, wọ́n ń bá ìta ìgbà yẹn pé kán ní sùúrù, wọ́n fẹ́ ṣàwọn kankan. Lásìkò gbà yẹn, àwọn ẹgbẹ́ kan dìde, wọ́n dẹ̀ ní dandan, ọjọ́ yìí ti pé, ẹ sọ̀kalẹ̀. Wọ́n dẹ̀ sọ̀kalẹ̀, but secretary yẹn ò gbà pé wọ́n ṣe máa ní kí n sọ̀kalẹ̀. Èmi ò sọ̀kalẹ̀ o. Wà á tender àwọn nǹkan kan sílẹ̀. Tẹ́ bá fẹ́ kí n sọ̀kalẹ̀ finally, àwọn nǹkan tẹ́ jẹ mí rèé, gbogbo time tẹ́ ẹ waste. Ó ṣá kọ́, ó pọ̀, kò sẹ́ni tó dá lóhùn. Gbẹ́jọ́ yẹn lọ kóòtù. Kóòtù yẹn ti bẹ̀rẹ̀ látàyè Jimoh Aliu. Kóòtù yẹn ní bàbá Sùwé fọdún 4 rán. They go to court, òun ò kíá, ó lè gbé yín lọ kóòtù bí kò tún gbé yín lọ kóòtù lóṣogbo, kọ́ máa ṣe case méjèèjì níjọ́ kan náà, because litigation person ni, ó ti ń bá àwọn èèyàn fà bẹ́ẹ̀. So òun ló wà nú ẹgbẹ́ yẹn tó ń dẹgbẹ́ yẹn láàmú. Gbogbo ìgbà yẹn, àwa fọmọ Èkó pọ̀ tẹ́ ni pé àwa kọ́ ló gbé lọ Court à ń lọ o, à ń bá wọn dáṣẹ́ gbẹ́ o, à ń dáṣẹ́ jọ o, pé àwọn national officer lẹ́jọ́ ń fa wàhálà kọ̀ọ̀kan state. So àwa di state wa mú láfi ráyè ṣe gbogbo nǹkan táwa rí ṣe. So òun ló ń dẹgbẹ́ yẹn láàmú lásìkò yẹn. Ìdààmú yẹn wá pọ̀ débi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò lọ kóòtù mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ń lọ kóòtù ẹ̀ mass ni, bọ̀n tó bá ti parí case eléyìí, a tún wú mi jáde. Tó bá ti parí case eléyìí, a wú mi jáde. Làwọn kan wá jókòó pé ṣé torí wípé àjọmọ ẹgbẹ́ yìí lọkùnrin yìí ṣe ń victimize wa? Because wọ́n dájọ́ kan ní Ìbàdàn, èmi náà wà ń bẹ̀. Tẹ́jọ́ yẹn favour arákùnrin yẹn. Kí ló fi favour ẹ̀ ní wípé àwa ò kì í lọ court. We go to locations. Even àwọn pé court wà lọ́la, iṣẹ́ tí ẹni kò níṣẹ́ méjì, he will be there. But ẹni rẹ anybody náà, gbogbo àwọn ọ̀gá wa, because gbogbo àsìkò yẹn a busy gan, ojoojúmọ́ from one location to another ni. So àwọn yẹn wá jókòó pé ókè kíní ìlọkùnrin fi ń gba táàmù wa, tá a bá wá court, á lò against wa. Ó better ká fẹ́ gbé ilẹ̀ fún n tó fà á nìyẹn tó fi dá ẹgbẹ́ mi sílẹ̀. Mo dẹ̀ fi gbogbo àtọ́ ti dẹ́gbẹ́ mi lẹ̀ tó ti di pé kò rí Uncle Jídé fà pé dandan, you must come to court, màá fi court bá ṣẹ́ tẹ̀ ṣe jẹ́ Bello gbọ́dọ̀ wá court lágbájá. Wọ́n dẹ́gbẹ́ yẹn lẹ̀ dó. Èmi ò tètè fara mọ́. I am a TAMPAN member now, bọ̀ ọ̀gbà tán dálẹ̀, mo ní ẹ má jẹ́ adẹ́gbẹ́ lẹ̀, bí ọgbẹ́ bá fọ́ yẹlẹyẹlẹ alẹ́ yìí. Mi tètè fara mọ́ ńgbà tán dálẹ̀, mo rìn mí inú yẹn ti àwọn tó dẹ̀ fẹ́ lọ dẹ́gbẹ́ yẹn lẹ̀ lọ dálẹ̀. That is TAMPAN of today. TAMPAN yẹn dẹ̀ ti borí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àwa ò rò pé bó ṣe máa rí nígbà yẹn, torí ẹni yẹn ò já lọ́wọ́ nínú ẹjọ́ yẹn. Ojoojúmọ́ kóòtù, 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 kóòtù ni. Gbàtà wọn ti tẹ́gbẹ́ ti kúrò nínú ẹgbẹ́, ó wá di pé àwọn tó wá ń rí manipulate, àwọn tó ń rí bá fa wàhálà ọ̀rọ̀ ẹlẹ́jọ́ dé, wọ́n wá fíw. So àwọn bíi méjì mẹ́ta ló máa lọ court pẹ̀lú àwọn bàbá Jimoh Aliu tó gbé lọ court. Ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí die down, die down. Wọ́n fẹ́ pọ̀ sí rẹ̀ náà sìn, torí ANTP ti ní president mi. Prince Adéwálé Ẹlẹ́ṣọ̀. Ẹ̀rọ pé yẹn náà nìyẹn, wọ́n bá ti di president, ó máa silent ẹ̀ ní. Ìyẹn dẹ̀ sọ fún pé aṣáájú kò sí kan tó fẹ́ Fèmí ṣe. Ọ̀rọ̀ litigation yìí ó ti tó gẹ́, ìwọ náà lọ wábi jókòó, ti dàgbà. Aṣáájú wa ti fẹ́ wọ 70 báyìí, tí ó bá yìí 70 pọ̀, case rọ̀ lọ́rùn tó jẹ́ kan dá TAMPAN lẹ́nu yẹn. Èmi dẹ̀ believe pé nígbà tí èmi náà wá padà sùn, torí wọ́n padà elect me as governor ANTP. Amẹ́ríkà ni mo wà tán dìbò fún mi. Nígbà tí tẹ́nà àwọn tó wà lórí oyè ńgbà yẹn tó tán,
Nkí ẹ tún padà wá.
Wọ́n wá ní kò sẹ́ńtà àwọn fẹ́ lò tó ju Rémi Ṣítàbí lọ. Mo lè wà lamẹ́ríkà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí bí mi, ìgbà wo lẹ fẹ́ dé, ìgbà wo ló máa dé, kí ló ṣẹlẹ̀? Ah, ìbò TAMPAN tó sílẹ̀ yìí, gbogbo lé ló dìbò pé you are our governor. Èrò sínú ẹgbẹ́ yẹn mọ́. Gbogbo àwọn tó ti lọ yẹn ṣáà lè dá wọn padà ẹ́. Tí wọ́n bá ti jẹ governor tó bá lè ṣe. Aṣáolú ń kọ́, ṣé kò ṣèjọ̀gbọ̀n mọ́, ṣé kò wọ́ wa lọ kóòtù mọ́? Wọ́n ní ìyẹn ò tiẹ̀ sínú ẹgbẹ́ wa mọ́, wọ́n ti yọ. And when I came back, mo ṣe little months pẹ̀lú wọn as governor. Wọ́n ṣe swearing in, a bẹ̀rẹ̀ ìgbésẹ̀, but mo rí wípé ìgbésẹ̀ yẹn ò lè lọ fà torí pé kò séèyàn on ground. Wọ́n á ní, ah, tó bá jẹ́ ẹni tẹ́ ẹ fi mí jẹ olórí léèrè, èmi tí mò ń jókòó ní meeting tí over 2,000-3,000 èèyàn ń wà, màá wà ní ibi tẹ́yàn 50, 70 wà.
Wọ́n á dẹni tó wà níbi tó
Mo ní irú gómìnà ẹ̀kọ́ lèmi fẹ́ jẹ. Bí mi ṣe quit nìyẹn. Mo wá resign pé mi ṣe mọ́. Ó bínú, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó. Ah, Bàbá Jimoh Aliu máa ṣe bẹ́ẹ̀. Life mi ló ṣe pàtàkì, achievement mi ló ṣe pàtàkì. Báwo mo ṣe fẹ́ achieve pẹ̀lú máa pe meeting, máa fowó ara mi sanwó hall, fowó máa dé meeting, ọmọ ẹgbẹ́ òtún ní wá? Mo rí lọ bá wọn ni mo dọ̀bálẹ̀, bàbá, oyè tẹ́ fi mí jẹ, mi rò pé agbára mi á lè gbé. So mo lè fọwọ́sọ̀yà pé mo jẹ́ governor ANTP lẹ́ẹ̀mejì, bọ̀ mi ò parí tenure ẹ̀kejì tí mo fi resign.
Lẹ́ẹ̀mejì.
Bí mo ṣe lọ darapọ̀ mọ́ TAMPAN
Ẹ ṣé, bàbá mi. TAMPAN ní NTP, nígbà tó wà ní pé TAMPAN wà tó gbòòrò yẹn, ó dá wàhálà lẹ̀ púpọ̀ náà fún àwọn ọmọ ẹgbẹ́ ANTP. Agbọ́ngbà yẹn ń pè ìwọ tó bá ti jẹ́ pé ANTP ní wọ́n ń pè wọ́n ṣeré mọ́, wọ́n afẹ́lẹ́ ní gbọ́kọ̀ àbádọ́n wọn nǹkan kan. Ẹ kí lẹ sọ sí yẹn? Ṣẹ́yìn náà mọ̀ gbà tí yẹn ṣẹlẹ̀ náà, àti pé báwo ló ṣe rí bẹ́ẹ̀?
Ó affect mi gan, ó affect mi gan, torí pé dídá TAMPAN lẹ́ ò ṣẹ́yìn mi.
Ìfà tó dọ̀la tán máa dálẹ̀, mo wà ní ọ̀gá Bello, ọ̀gá wa, ẹ má jà ṣe kinní yìí, tó bá pẹ́gbẹ́ yẹlẹyẹlẹ, gẹ́gẹ́ bí wọ́n bá ọgbọ́n ọmọdé tèmi ni mo fi sọ, tẹ́gbẹ́ ìbá di yẹlẹyẹlẹ, kò ní í sì fún wa láti control. But wọ́n ní kò sí nǹkan tó lè ṣe mọ́, ẹgbẹ́ yẹn ti stand. Ìjọ kejì tèmi kú lọ́dọ̀ wọn, mo lọ bọ́ gàjídé náà, mo bá wọn sọ. Ìjọ kejì tèmi kú lọ́dọ̀ wọn, lọ́dọ̀ ẹgbẹ́ yẹn lẹ̀, which tí mo wà aware of, ó affect mi, torí pàtó wọlé báyìí, wọ́n believe pé kò yẹ k'anybody wà ní ANTP yẹn mọ́, kàn fi Aṣáálú nìkan sílẹ̀, kó máa gbé group, kó máa gbé ANTP bàbá Ògúndé káàkiri.
Wẹ́sà, Kí ló fà tó yẹ pọ̀ wọn bàbá, torí eléré náà ni gbogbo yín jẹ́, àwọn bàbá náà ṣe wá ń sọ pé àwọn ò ní kúrò? Bàbá ẹ̀dá sọ pé táwọn bá kúrò, iná Ògúndé kan kò ní dùn sí i gbẹ. Kí ló mú pé ṣèbí eré náà ni gbogbo wa ń ṣe? Ẹ fi yé mi.
Ẹ máa gbọ́ mi. Ẹ máa gbọ́ mi, ó ní reason tí gbogbo àwọn bàbá wa ń dé, bàbá ẹ̀dá nǹkan kan ṣe láwọn òní kó àwọn bàbá jí máa lé o. Wọ́n bí lè pa àwọn jọ dá ANTP lẹ́ni, wọ́n nílé táwọn jọ kọ́ ni àwọn ò ní wó kó tó bá kéèyàn mẹ́ta ń bẹ̀.
Àwọn kò sọ
Ẹgbẹ́ yẹn ṣe wà. Ní ọ̀pọ̀lọpọ̀ ṣe kú òǹgbà yẹn. Then ẹ mọ̀, we are all Yorùbás. Ẹ mọ̀ ohun tí Yorùbá jẹ́, àwọn nǹkan tí Yorùbá jẹ́ yẹn, okùn tọ́pọ̀lọpọ̀ fi ní àní kú òǹbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ó yẹ ká jọ agree ni pé òkè a fẹ́ lo eléyìí mọ́, bóyá orúkọ yẹn ni Aṣáálú ń gbé lọ kóòtù lójoojúmọ́, ẹ jẹ́ ká máa lo eléyìí. Òtá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ nìyẹn pé táwọn dẹ̀ ti pa wọ́n sí yẹn, àwọn jọ dákínní rẹ pẹ̀lú Ògúndé ni, àwọn bàbá ẹ̀dá, bàbá Jimoh Aliu, gbogbo àwọn àgbààgbà yẹn, báwọn ọ̀dọ́ jálẹ̀ ni àwọn ọ̀dẹ̀ níjẹ́ owó àwọn ṣe dúró síbẹ̀. Bọ́ àwọn tó dá TAMPAN ńlẹ̀, àwọn ọmọ kéékèèké sí ní náà ti mọ̀ pẹ̀lú àwọn àgbààgbà kan pé ẹ jẹ́ ká ṣe kínní. Wọ́n dẹ̀ wọ gbogbo kí ló lè ṣẹlẹ̀ ń díẹ̀, wọ́n rí i pé kò sí nǹkan kan ju pé kó grow. TAMPAN is the most ẹgbẹ́ nínú tíátà now. TG Censors Board sọ ó the most recognized ẹgbẹ́ tó jẹ́ ti Yorùbá, TAMPAN ni.
Ìyàwó lọ́kọ sírú ẹ̀yin sà, tó di pé ẹ tún ń ṣe governor ANTP padà, tó di pé TAMPAN, ṣé kò ẹ̀ ní wàhálà kankan pàtó di pé ẹ darapọ̀ mọ́ wọn?
Nǹkan tí mo sọ pé wàhálà wà náà nìyẹn. Gbàtẹ́ mi wọ́n padà di governor, àsìkò yẹn náà ṣe meeting kan pé ok, ọ̀rẹ́ mi kan ló sọ̀rọ̀ yẹn pé bàbá Awólọ́wọ̀ sọ wípé wọ́n ń bá wọn kan jà, wọ́n tó fún wọn lóúnjẹ àbí báwo bí mo bá ṣe pòwe yẹn pé ẹ bá fẹ́ kí gbogbo wọn padà wá bí ká kúkú kónígbódágbó méjì ni. Ọ̀rẹ́ mi kan ń bàdàn ló sọ bẹ́ẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ dẹ̀ gúnlé. So even tó bá pè é síṣẹ́ ńgbà yẹn pé a fẹ́ ṣiṣẹ́ o, ẹ má bọ̀ o, tó bá fi máa dé oko yẹn, á ti yí padà. Wọ́n lè ní wọn ṣe mọ́, àbí wọ́n ní kó má wà. Àbẹ̀sí wádìí kí ló ń ṣẹlẹ̀ wá ní wọ́n ní TAMPAN ò gbọ́dọ̀ bá ANTP ṣiṣẹ́ tó kò rí bẹ́ẹ̀ mọ́ ń sìn bọ̀. Nígbà yẹn tó ṣe bẹ̀rẹ̀, àwọn bí lè pe nǹkan táwọn lè fi kó everybody mọ́ra, which to work, because a lot of people tí ò fẹ́ lọ TAMPAN, ó lọ bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n darapọ̀ mọ́ wọn and tó dẹ̀ pay everybody for now, ó pay everybody, but for now wọ́n ti yanjú ẹ̀.
Forced to go there.
TAMPAN ń bá ANTP ṣe, ANTP ń bá TAMPAN ṣe, ó káàkùn torí ẹgbẹ́ méjèèjì ti dúró. TAMPAN ti dúró, ti register, ìjọba ti recognize ẹ̀, wọ́n ti ń bájọba àdòwò pọ̀ like ANTP náà. So méjèèjì ti dúró. Àwọn mo dẹ̀ believe nígbà táwọn bàbá Ògúndé náà bẹ̀rẹ̀ ANTP, bó ṣe nígbà yẹn nìyẹn.
Ní nǹkan kan tó wà
Àwọn wọlé, àwọn bàbá wa wọlé, kí náà ń jẹ́ Wọlé onírùngbọ̀n funfun.
Àwọn náà ní kinní gbà yẹn náà, bẹ́ẹ̀ ni.
Wọlé Ṣóyínká. Àwọn náà rò pé olóyìnbó là wá, oní Yorùbá lẹ́yìn. Wọ́n dá ANTAP lẹ̀, wọ́n kàn fi iye sẹ́yìn ANTP ni. Àwọn jẹ́ Association of Nigerian Theatre Practitioners, àwọn jẹ́ National Association of Nigerian Theatre Art Practitioners.
Ẹ ṣé bàbá.
So àwọn olóyìnbó ló wà bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé bàbá.
Àwọn náà wà ní theatre yẹn, ẹgbẹ́ wọn wà dọ̀la.
Ṣé bàbá.
So èmi believe pé there is freedom of association ní gbogbo kìnìún yẹn ṣe easy, but TAMPAN ti come to stay worldwide ni. President wa ń sìn, global president náà ń pè, torí TAMPAN ti wá spread across, ó ti dé UK, dé London, káàkiri, all over the world.
Káàkiri.
So that is it.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé bàbá mi. Ẹ wọ́n yànnà náà ẹ̀ fún wa bẹ́ẹ̀ yẹn. Mo rò pé gbogbo wa wá ń sọ eléyìí sọ eléyìí, wọ́n ti jẹ́ ká mọ bó ṣe rí gangan. Oníkàkú dẹ̀ ti gbọ́dọ̀ dì í tó jò tọ̀rọ̀ mu. Ẹ ṣé bàbá. Bàbá, ìgbà wo ni ṣé pàtẹ wọn gómìnà lẹ kó ọ̀rọ̀ ẹmọ ẹgbẹ́ ó dáwọn ẹ̀kọ́ tẹ kó travel lọ UK ńgbà yẹn? Báwo ni ṣé pàtẹ wọn gómìnà ńgbà yẹn ni àbí?
Ìgbà tí mo wà, ẹ rí, Ọlọ́run mọ bó ṣe máa ń sọ̀rọ̀ mi. Mo máa ń sọ fáwọn èèyàn pé ọ̀rọ̀ tèmi fúnra mi ò yé mi.
Ọlọ́run ló máa ń darí mi. So mo máa ń fi ìyìn ògo mi gbàdúrà gbà, but mo mọ praise. Mo mọ bàbá yẹn yìn pé, "Ah, bàbá, ẹ ṣé o, mo tún jí láàárọ̀ yìí, ẹ ṣé o." Ìyìn lèmi máa ń yin Ọlọ́run. Nígbà tí mo di governor yẹn ni mo meet ọmọbìnrin kan ní ìlú Ìbàdàn. Alúwẹ̀ ló ń ṣe, Sunday Ọmọbọ́láńlé ló ń ṣe, ó ń ṣe kò mọ̀. Mo wá lọ lálẹ́, mo lọ Ṣàgárí type lágbàgbà yẹn gbà yẹn, ṣítàbí wà ní nọ́mbà ẹ̀.
Bàbá o.
Mo wá pàdé ọmọbìnrin yẹn lọ́hùn-ún. Michael Adé ló ṣeré. Àwọn náwó, àwa náà náwó. Àjọ ń eléré, èmi bá ná 1,000, ẹ mọ̀ pé eléré á pè mí ní 500 times gẹ́gẹ́ bí olórúkọ. Àwọn ná dọ́là, ná gbogbo ẹ̀. Eléré kan kí wọ́n briefly, ó kàn jókòó ti obìnrin kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ni pé, "Who is this man? Ṣé ó ṣe ju jẹ́ tíátà lọ ni?" Bá a ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó ṣàfihàn mi kàdé, a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ló wá sọ fún mi pé àwọn ń plan kínní kan ní UK. UK lòun ti wá o, òun náà padà lọ lọ́túnla. Báwọn ń plan kínní kan ní UK, tí mo bá lè wá. Ṣé mo ti travel rí? Mi ò wá UK rí o. Mo ti travel rí, but mi ò dé London rí o. Àní ẹ mi ní passport, èmi ò ní passport. Ah, ó lè wà Nàìjíríà yìí. That was 2002. Mo ní mo wà Nàìjíríà, kí ló dé, kí ló fi ń ṣe Mo ń ṣayé mi.
Mo ń ṣayé mi.
Ah, wọ́n dẹ̀ gbé ẹni gómìnà ní tíátà. Mo ní màmá yìí, mi ò ní passport. Ah, gbọ́dọ̀ get passport o. Tó ń bá ti dọ̀hún nísìn, mo máa forúkọ mi lẹ̀ kí n mú èèyàn méjì tó bá wù mí. Àwọn fẹ́ ṣe award night, ká gbọ́dọ̀ wá. Along the line, kí ni yẹn, ètò yẹn ń lọ, ń lọ, ń lọ, ó di pa bẹ̀rẹ̀ sí spread ẹ̀ kọjá Tá a jọ sọ, àṣà bẹ̀rẹ̀ sí sọ.
Ó kọjá méjì. Ṣe dé ẹgbẹ́ lọ sọ fún wọn pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀?
Àìní á sọ. Nígbà tó fún mi ní hajj tí Tinubu kọ́kọ́ fún wa ní hajj márùn-ún, àwọn ọmọ ẹgbẹ́ ló pè mí kọ́. Hajj tèmi wá padà lọ, ìyàwó Tinubu ló pè mí lálàájì. Aláàjì ẹ̀rọ, mi ò ń ṣàlàjì. Ó ní, "Ah, ọ̀gá fún yín ní hajj."
Mi lọ.
Mi ò lọ. Why? Àwọn nígbà táwọn ọmọ ẹgbẹ́ dẹ̀ ti lọ, kí ni? Ah, ẹ̀yin máa lọ lọ́dún yìí. In fact, mi ò believe pé mo kàn rò pé àjọ fi ṣeré. London náà ti pè mí wálé pé ẹ ń lọ hajj ní November, ẹ dẹ̀ lọ jókòó sí London, wọ́n ti ń wá yín láláùsá. So ọ̀rọ̀ award là ń sọ lọ, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀.
Ẹ wá dé ẹgbẹ́ lọ sọ pé wọ́n wá yín ní.
Mo wá dé ẹgbẹ́ pé Ah, wọ́n mà ní a tún máa lọ.
Bẹ́ẹ̀ ṣe máa lọ sọ yẹn lẹ́gbẹ́, ó máa dá wàhálà lẹ̀, ta ni ò ní fẹ́ lọ lọ́nà ẹ́?
Ẹ tó bá qualify náà ni. Bá ṣe expand ẹ nìyẹn. Níwájú Ọlọ́run àti èèyàn, mo ṣàdúpẹ́ fọlọ́run pé mo lead the 27 members of the association out of this country lọ gba FINE Award ní UK.
Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀dẹ̀jọ́ lọ, ó lè já kọ́kọ́ tó kọ́ kúrò lù yìí nìyẹn.
First time, gbogbo wọn first time. Àwọn tó ti lọ bí àwọn Kújídé ti lọ ńgbà yẹn, àwọn Aládé Arómiré, àwọn yẹn ti lọ, àwọn kọ̀ọ̀kan tó ti lọ sí mẹ́, àwọn tí ò ti lọ. The least person ní Wùmí, Yétúndé Wùmí.
Àwọn náà lọ ń gbà yẹn.
A ti parí gbogbo ètò. Mo wá jókòó sí Fẹ́mínà, obìnrin yẹn dé lọ́dún náà. Àwa jókòó sí Fẹ́mínà, à ń ṣe fàájì, èmi ẹ̀ ń sọ̀rọ̀, à ń sọ àwọn kankan. Yétúndé kan kì mí ní. Pẹ̀lẹ́ rí mi, ìpẹ̀lẹ́ sáà kíní kan gómìnà wa. Ọba lọ, ó kí obìnrin yẹn náà. Mo dẹ̀ láìka ọmọbìnrin yìí bó ṣe máa ń sọ̀rọ̀ o. Mo ní ẹ̀ ṣé orúkọ ẹ̀ ò sínú kíní ẹ̀? Mo ní kò sọ orúkọ ẹ̀ ń bẹ̀ o. APC. Mo ní ṣóṣù lè gbà ní APC, máa support ẹ̀. The woman pay for me and Yetunde ticket. Àwa ò tiẹ̀ ẹ jẹ́ sọ kíní kan, mi mọ̀ bọ́ ṣe gba visa, mi mọ̀ bọ́ ṣe gba passport. Wọ́n kàn sọ pé send your name, send kíní kan kíní kan, ẹgbà wọn kì í lọ caption gbà náà, fọ́tò ni nǹkan, send fọ́tò sí wọn ni. Wọ́n dẹ̀ ní kí wọ́n gba passport mi lọ́yìn ìjọ báyìí báyìí báyìí. Ah, mo gbà mí mọ̀ ohun tó jẹ́ pé ah, passport eléyìí làwọn fi travel, kò jọ mí lójú torí pé Ọlọ́run ló ń dára. Ìgbà tí mo gba visa, wọ́n kàn ní kí n mú passport mi wá ni. Túnjí Bámiṣègbè ló coordinate gbogbo àwọn artist tá a kójọ yẹn, òun ló coordinate wa Nàìjíríà. Wọ́n kàn gbà lọ́dẹ, ó lẹ̀ di bíi 12:30 lóru, "Congratulations, you have been given visa." Yẹn ṣé bó ṣe easy nìyẹn tán náà máa ń lọ sùn sẹ́ńbàṣẹ́ lọ tò. Mi ò tò, mi ì ṣe nǹkan kan. Mo ṣe lead wọn lọ gba award nìyẹn ní UK. So Ọlọ́run ló ṣe, kì í ṣe pé bóyá agbára mi àbí bóyá èmi ni mo mọ̀ ọ́ ṣe, no. Gbogbo nǹkan tí mo gbé ṣe ní tenure yẹn, ó máa ń wá bí idán, bí eré, bóyá kan sọ nǹkan kan pé ẹ lè jáde kan, ẹ ó ti yá. Èmi believe nínú Ọlọ́run. Tẹ́ bá ti ní ká ṣe, tọ́lọ́run ti fọwọ́ sí, á ṣe é ṣe. Tẹ́ bá ní á ṣe, tọ́lọ́run bá ti fọwọ́ sí, á gbé tì. So believe tèmi ní nìyẹn.
So ìgbà yẹn ni mo lead gbogbo wọn lọ. Ìyáwó èrò wà ń bẹ̀, èrò pọ̀, èrò pọ̀ gan tá a jọ lọ lọ́dún náà lọ. Ṣọlá Ṣóbọ̀wálé wà ń bẹ̀. Wọ́n gba passport everybody, wọ́n ṣe visa fún wa, wọ́n gba hotel. Ọdún náà ni mo kọ́ wọ limousine láyé mi. Limousine márùn náà kó wa tó ti dúró sí Heathrow Airport.
Láti wá gbé yín. Láti wá gbé yín.
Láti wá márùn. Ọláìyá Igwe wà ń bẹ̀, Délé Odùlé wà ń bẹ̀ nígbà náà.
Ẹ jọ lọ jayé London.
Àjọ mi ìrírú ayé bẹ́ẹ̀. Bàbá wa dé wà ń bẹ̀, Saheed Balogun wà ń bẹ̀, èrò pọ̀. As the governor, I lead them there.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And I dey padà safely.
Ṣẹlẹ̀ ṣe fàájì dáadáa ń bẹ̀.
Yéé, ojoojúmọ́ fàájì ni. Oorun tá à ń sùn ojú bíi 2 hours, 3 hours, àárọ̀ oorun sùn.
Gbogbo àwọn ọmọge London gangan.
Wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, wọ́n ní kí ẹ wọ́n ní kí ẹ àárọ̀ oorun sùn, torí pé tá a bá gbé wa délé bíi bóyá 2, tá a bá já wa lẹ̀, in fact, oúnjẹ tó wà nílé à lè jẹ, tó rán stock oúnjẹ sílé ni. Wọ́n dẹ̀ gbà caterer tó jẹ́ pé láàárọ̀ àti dáná.
Ẹ bá mi dárúkọ ẹni obìnrin yẹn, ṣé ẹ fẹ́ dárúkọ wọn ni tó bá yín gbé ìgbésẹ̀ tẹ́ni ọba yín tó
Kì í ṣe oní tíátà, kì í ṣe oní tíátà. Yèyé Tóyìn Adéṣuyì, a máa ń pè ní Rẹ́ni Superstore ní London. Àwọn ń gbà yẹn, àwọn ń ta home video. Gbogbo àwọn tó ní store ní UK yẹn náà ń ta home video, wọ́n máa ń ta mọ́ ọjà wọn. So náà kóra wọn, ìwọ́n ń ta fíìmù, mi ń ta fíìmù. Àwọn táwọn ń lo fíìmù yẹn, yẹ jẹ́ ká ṣe kankan fún wọn. Wọ́n wá dẹ́gbẹ́lẹ̀, wọ́n yẹ dẹ́gbẹ́lẹ̀ pé wọ́n fẹ́ ṣe anniversary ní nínú wọn move pé ẹ ṣe fi award sí ká wá Gbé àwọn people yìí wá sí UK.
Ká lè gbé wọn wálé.
Bí gbogbo wa ṣe lọ nìyẹn. And kò sẹ́ni tó regret pé òun lọ nínú gbogbo wa tá a lọ. We are 27. Kò sẹ́ni tó regret London àkọ́kọ́ yẹn. London ni o, torí pé eye opener ni, ọ̀pọ̀lọpọ̀ ò débẹ̀ rí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àdẹ̀mọ́ nǹkan tá a kó bọ̀.
Ẹ tún kó nǹkan bọ̀.
Báàgì 2 mo kó lọ, báàgì 7 ni mo kó bọ̀. Mo sọ excess luggage.
Allahu Akbar. Allahu Akbar.
Abẹ́láre wà ń bẹ̀. Èrò pọ̀ tí Ọlọ́run ṣoore yẹn fúngbà yẹn tá a lọ sí UK, tá a lọ gba award, tá a dẹ̀ dé. So Péjú Ògúnmọ́lá, mi ìfẹ́ máa dárúkọ.
Ẹ tẹ̀ ti da. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá.
Alihamudulilayi.
Ẹ ṣe. Kó tó di pé a ti ń balẹ̀ díẹ̀, ẹ já sọ̀rọ̀ ń pa sinimá, torí tèmi bá ti wá bá yín báyìí, ọ̀pọ̀lọpọ̀ tó ń wò ń lé ẹ nínú wọn ò dùn sùúrù àwọn sinimá tó ń jáde ń sìn. Àgbà eléré náà dẹ́ kò sẹ́ni tó wò fọ̀rọ̀wọ́ tí ò mọ̀ pé àgbà ni yín.
Àdúpẹ́.
Ṣé bó ṣe máa ń sọ pé bí básìkò ṣe rí náà ni bá ṣe máa ṣe lọ náà nìyẹn, kí lẹ fẹ́ sọ sí bàbá?
Ṣé ẹ rí, Yorùbá bọ̀ wọ́n ní ọmọ táyé bá bí láyé ń pọ̀n. Ibi tá a bára wa nìyẹn. It might not be our culture gẹ́gẹ́ bí Yorùbá, ṣùgbọ́n ibi tá a bára wa nìyẹn. Whatever tẹ́ bá rí inú fíìmù sá tẹ́lẹ̀, èmi náà máa ń jà pé ẹ má jẹ́ á dánwò àwọn tó ń ṣe oríṣiríṣi málàmálà yẹn, a máa ń bú wọn. But nísìnyí sà, mi ò bú wọn mọ́, because bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ bú wọn, kíní kan wà, ṣé fóònù tá a lò ń sìn, ó ti tú ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Bọ́mọ bá ti wọ 15 lẹ̀ ti ra fóònù, ìmí ò wọ 15, ìmí 5, 7 years, kí lẹ́ẹ̀ mọ̀ tó ń wò lórí ẹ̀? So ayé bàjẹ́ fúnra rẹ̀ ni. Ó wá affect àwọn ọmọ ọ̀sìn láti má ní tìjú. Bọ́ ọmọ tó bá bí ire nílé bàbá ẹ̀ àtìyẹ́ ẹ̀, á hùwà ọmọ bíbí ire, bíbí ire yẹn á hàn lára ẹ̀. Ṣùgbọ́n èyí tó bá tún lòdàkejì náà, wọ́n worúkọ ni, wọ́n worúkọ, torí mo lè ka ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà successful ní iṣẹ́ yìí tí ò ṣe pálapàla, tó dúró dáa, tó dẹ̀ dúró lọ́mọbìnrin, tó dẹ̀ rẹwà, tí ò ṣe pálapàla. Tó wọn tó ń ṣe yẹn, bá a ti tọ́ wọn láti lé wọn ní. Èmi á bẹ̀ àwọn èèyàn wa, sinimá tó bá ti kọ etí ń sí, ẹ má jẹ́ kó ọmọ yín wò ó. Lóòótọ́ bẹ́ẹ̀ jẹ́ kó wò ó, àwọn ètò jù bẹ́ẹ̀ lọ lórí fíìmù, torí mi ò rò pọ́n sẹ́ńsọ̀ fíìmù YouTube ń tẹ́ bá ti dà bẹ́ẹ̀ náà ni.
Àfi tó bá jẹ́ kó débẹ̀, tó bá lè débẹ̀, kò sí nǹkan tí
Tó bá yẹ débẹ̀, ó lọ náà nìyẹn. Àwọn ọmọ yín dẹ̀ ní fóònù ńlé. Ẹ̀bẹ̀ ni màá bẹ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ò fi bẹ́ẹ̀ lo fídíò fídíò mọ́. Ọ̀pọ̀lọpọ̀ lílẹ̀ máa dé tán ní DVD mọ́, tó bá ti ní decoder, tó dẹ̀ ní tẹlifíṣàn. So àwọn ọmọ tó dẹ̀ ń ṣe náà, àwọn rò pé n táwọn lè fi tà nìyẹn náà ṣe ń ṣe, torí àti kékeré. Ṣùgbọ́n ojú ẹ̀ ò lè tó gbogbo fíìmù, ojú ẹ̀ ò lè wà ní gbogbo location.
Lénìí, mo lè sọ pé wọ́n ń yaṣẹ́ ní Èkó ìlọ́nà 15 láì wá lájẹ́. Báwo mo ṣe fẹ́ wà níbí, tí mo fẹ́ wà ní Ìkọ̀tún, tí mo fẹ́ wà Lẹ́gbẹ̀, tí mo fẹ́ wà ní Tí mo fẹ́ wà ní Kòròdú.
gbogbo ẹ̀.
So àwọn ọmọ yẹn dẹ̀rẹ́ ti believe pé mo rí kíní kan nínú fíìmù, ẹnìkan ló sọ fíìmù yẹn fún mi, wá lọ wò fúnra mi. Wọ́n lé èèyàn kú, ó ti yẹ yìí pé ah, nínú sinimá yìí o, bàbá onílé yìí kú o, ìyàwó ẹ̀ ò travel, ká ló ṣe ẹ̀ dé láti travelling, tó wá gbọ́ pé ọkọ kú o, inú ilé náà ló wà. Wọ́n mú jáde láti inú ilé, ó ṣe make up, ó gbèrò báyìí, irun gùn kan lẹ́yìn ọrùn yẹn dẹ̀ kú ni. Wá jókòó náà, wá ń ké gbogbo kìnìún tó máa ń lẹ̀ mójú yẹn.
Eyelashes nǹkan kan.
Mo wá bẹ̀rẹ̀ sí wádìí kí ló ń ṣẹlẹ̀ táwọn ọmọ yìí ṣe báyìí. Wọ́n wá ní fíìmù kan làwọn fẹ́ yà, àwọn fẹ́ káwọn aráalé rí àwọn nìkan lè mọ̀ wọ́n. So tẹ bá sọ pé wọ́n fẹ́ dárò òkú gan, wọ́n máa lọ múra gẹ́gẹ́gẹ́ tọ gbogbo lipstick ni káwọn tí wọ́n lè rí wọn. Tó fi ń ṣe nìyẹn. Then ẹnu director ò ká wọn, àwọn director sí ẹnu wọn ò ká wọn. Then tẹ bá dẹ̀ wá wo ọ̀pọ̀lọpọ̀ fíìmù tó ń yà sí, mo lè sọ pé 80% fíìmù tó ń yà sí, obìnrin ló ń yà.
Bẹ́ẹ̀ni.
80% fíìmù tó wà ń tà sí, ẹ lọ yẹ̀ wò, ẹni Rémi Ṣítàbí sọ bẹ́ẹ̀, obìnrin ló ń yà. Wọn ò dẹ̀ ṣe torí nǹkan mi, wọn ò ṣe káwọn aráàlú lè kẹ́kọ̀ọ́, wọ́n ń ṣe kán lè fira wọn hàn, wọ́n ń ṣe kán lè expose body wọn, káwọn tó máa rí wọn lè rí wọn.
Ṣé kò sí nǹkan tẹ́gbẹ́ lè ṣe ń pa yẹn, àbí ẹgbẹ́ ò lè?
Ẹgbẹ́ ò lè ṣe nǹkan kan. Number one, ẹgbẹ́ á sọ̀rọ̀, ẹgbẹ́ á ṣòfin, ṣùgbọ́n censors board tó jẹ́ tìjọba, mo fẹ́ fi ṣe sample fún yín, wọ́n á ṣòfin pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí nínú sinimá. Wọ́n á yà á ní location, wọ́n á dẹ̀ yọ ọbẹ̀ kúò, wọ́n á lọ fi hàn ìjọba pé n tá a yà rèé, ìjọba á pàṣẹ ẹ̀, wọ́n á dẹ̀ gbé lọ studio, wọ́n á dẹ̀ dá padà síbẹ̀. Ṣóun lẹgbẹ́ ordinary ẹgbẹ́ àwa ṣòfin pé ẹ gbọ́dọ̀ ṣe báyìí? Ṣé eré, ẹ jẹ́ ká ṣe ìtàn bó bá ṣe bá nǹkan lọ. Kò ní ṣe pé tábàléèyàn wà nílé, ó nírú aṣọ tó yẹ kó wà lọ́rùn ẹ̀. Kò sẹ́ni tí ò ní jáde tó máa wà nílé, tá lọ ṣe make up, tá a gbé wig sórí, tá a wọ aago, wa góòlù sọ́rùn, tá a wá jókòó sílé láì lọ. Ó madness ni. Ẹni tó bá ṣe wọn ló ti ya wèrè. Ṣùgbọ́n ẹ ṣe nǹkan naturally. Kò dìgbà tó bá ṣe make up, tó ṣe gbogbo whatever, káwọn tó fẹ́ rí ẹ tó rí ẹ. Inú lẹwà wà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni kò yé. Ẹlòmíràn ṣe make up, á dàbí gàréta. Inú lẹwà wà. Kó o má kùn kankan sójú. Nígbà táwa wà kéèké, tá a ṣe ń lóbìnrin kiri, àwa ní style kan tá a máa ń lò. Style tá a dẹ̀ ló gbà yẹn náà ni wípé tó bá fẹ́ fóbìnrin, jí lọ sílé ẹ̀ láàárọ̀.
Bó ṣe rí.
Nígbà táwa ń ṣe boys nìyẹn. So ìdájí la máa lọ jí wọn lé wọn. Hello, àwa wò yín ni o, báwo ni o? Wàá ti rí gbogbo ohun tó bá fẹ́ rí lára ẹ̀. Kò dẹ̀ tí ì sí make up nígbà yẹn gan ju powder táwọn obìnrin ń kùn kán dẹ̀ kún.
Powder, bẹ́ẹ̀. Àti lipstick tó máa sáré kùn.
Kò sí gbogbo àwọn lẹ sìmẹ́ntì mójú lásìkò yẹn. Bó ti ba ọmọ wa sì jẹ́, òun ló lówó tó kówó lẹ̀ tó fẹ́ ṣe fíìmù. Director kan wá ní má múra, ó dẹ̀ ti ra àwọn aṣọ bíi dọ́sìn tó fẹ́ wọ̀. Kò wọ́ fúnṣẹ́ yẹn. Tó bá wọ̀ fúnṣẹ́ yẹn, tó bá já kìsà ló yẹ kó wọ̀.
Òun ló yẹ kó wọ̀.
Fọ̀dá sí òun ló yẹ kó wọ̀. Wọ́n á wá máa ṣe gbogbo scene ní ó fẹ́ jáde ni. Ó ti yẹ yín sìn, gbogbo scene wọ́n máa wá sọ pé ó fẹ́ jáde torí kò ti múra, ó dẹ̀ fẹ́ fáwọn aṣọ yẹn ṣó ti rà fún fíìmù yẹn, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo àwọn English films, ẹ wo owó fíìmù àwọn olóyìnbó dé, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò sí ń bẹ̀.
Á bá lọ bó ṣe yẹ kó
Tó bá já kìsà ló yẹ kó wọ̀, wàá wọ̀. Ẹlòmíín wà nù fíìmù òyìnbó tó yẹ pé wọ́n ti ṣe make up, ṣe gbogbo ẹ̀ fún tẹ́ẹ̀ ní dámọ̀ sí nǹkan tó lè máa ṣe nìyẹn. Ó wà mẹ́ẹ̀, orúkọ ẹ̀ máa wò pé ààbò ló wà, ẹ máa wò pé mo ló wà bọ́. Àwọn tí wá, ẹ lè kún nǹkan sí wọn lójú lẹ́yìn kẹ́ kún make up, kẹ́ kó ṣéènì sí wọn lọ́rùn, kẹ́ kó gbogbo aago, bàtà gógógógógó tí ò bá sì ń tẹ́ ìyá lọ. Wọ́n á wá sọ gbogbo fíìmù di pé dandan wọ́n gbọ́dọ̀ lọ club. Gbogbo story kan ló lọ club bá wọn á fi ṣiṣẹ́ ni, wọ́n á fi sínsì pé ó gbọ́dọ̀ wà ní mọ́tò kó ṣáà lè jó, kó lè fara hàn, káwọn tiẹ̀ lè rí níta.
Kó ṣáà lè jó, kó lè ṣọwọ́ kankan, rọ́wọ́ kankan.
Iṣẹ́ fíìmù gbà bẹ́ẹ̀. Mi advice yín ni ẹ desist from it. Tẹ́ ẹ bá ṣe mọ́, wọn á rí yín, ògo yín gan abuyọ.
Bàbá o, bàbá, ìyàwó ní àwọn ọmọ yín pọ̀ nídìí industry, máa ń gbọ́ pé wọ́n máa ń rẹ́wọ̀n àgbàlagbà fín nǹkan nǹkan oríṣiríṣi. Ìyàwó ní pàápàá ọmọkùnrin, ìyàwó lọ́kọ sí yín. Kí ni lára àwọn àbúrò yín tó pọ̀ ń sìn yín? Báwo mọ̀ pọ́n mọ̀ Èkó ní iná bọ̀. Ẹ bá mi sọ ìyàwó lọ́kọ sí yín kó tó di pé ẹ máa dágbére.
Tẹ́ ẹ rí Yorùbá bọ̀ wọ́n ní bó ní gbá bá ṣe pé gbá ẹ̀ wọ́n ṣe máa bá fi kólẹ̀. Wọn ò lè rí mi fín. Kò sẹ́ni náà nídìí iṣẹ́ yìí torí mi ò ráwọn tíwájú fín. Gbogbo àwọn ọ̀gá wa, Jídé ni o, Bello ni o, gbogbo wọn àwọn ọ̀gá wa bẹ́ẹ̀. Mo sì máa dọ̀bálẹ̀ tí mo bá fẹ́ kí wọ́n mọ̀ Èkó ni mí, mi ò ń ṣaṣa. Ọmọ Èkó tó yàṣá wà mi ní òsì. Culture of respect wọ́n fi kọ́ àwa láti ilé. Mo yìí máa dọ̀bálẹ̀, máa káwọn ọ̀gá wa. Mo tọ́rọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ, mo ti wà ní location kan rí láìpẹ́ yìí náà ni, kò tí ì lè ju bí oṣù kan, around December yẹn náà la wà ní location kan tá a jókòó tá a ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. Àwọn ọmọ gbàlódé sin gbogbo wọn náà jókòó. Ìyá àwẹ̀rọ dé, wọ́n dúró ni. Ìyá àwẹ̀rọ wọn, ẹnìkan ti gba báàgì lọ́wọ́ wọn, gbé lọ. Ìyá dẹ̀ dúró báyìí, wọ́n dẹ̀ jókòó, wọ́n dẹ̀ rojọ́. Mo ní láti sọ̀rọ̀ pé, "Ah, ẹ lágbàlagbà ni. Ah, sorry, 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 ẹjọ́ táwọn sọ̀rọ̀ yẹn ni." Mo dákẹ́, mi ì fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ, torí mo ti lálẹ́ àwọn kan bẹ́ẹ̀ rí pé ẹ lẹ́kọ̀ọ́, bóyá ọ̀nà tẹ gbàdélu tíátà ní ìjẹ́ ká ẹ mọ bó ti tọ́ àti bó ti yẹ. Wọn lè rí mi fín torí mi ò ní fira mi wọlé mi lẹ́ni bẹ́ẹ̀ ṣe rìn rìndìnrìndìn. Àwọn ọmọ iye ọdún tí mo over 43 years, mo mọ iye tí mo ti put into the job, so o lè débi kó wá ló fẹ́ ṣe yànga. Ló bá dẹ̀ lówó tí ẹ wà ní mi tọrọ jẹ lọ́wọ́ ẹ, location tó bá pàápọ̀ náà làjọ máa. That is my own lifestyle. Èmi náà dẹ̀ ní kọjá yìí mi débi tí wàá rí mi fi bọ́. Ó dáa nílẹ̀ Yorùbá kọ́mọdé ní respect fàgbàlagbà. Bí un tí àwọn kan wà tán ní respect o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ní àwọn kan fi àwọn kan wà tán ní respect gan. Mi fẹ́ máa tí n bá dárúkọ, màá ṣe àwọn kan tó ní respect mi ní orúkọ wọn dá bọ́. Àwọn kan wà tẹ́ bá ti rí wọn, ẹ mọ̀ pé mo lórúkọ ò ní kó wá gbé gbogbo nǹkan yẹn wọ̀ ẹ́. You are nothing before God. Pé torí mo ti wá lórúkọ, ọ̀pọ̀lọpọ̀ kí ni máa ń ṣe ládùúgbò wa náà wá pé, "Ah, ẹ lórúkọ sàbàlẹ̀ yẹn kí n má rìn títì." Kò yẹ kẹ́ ẹ má rìn, ẹ lé mi kó lórí títì ńgbà yẹn. Mo ń rìn kí gbogbo àdúgbò yìí ni máa ń rìn. Mo ń rìn láti bí mo ń rìn lọ́dọ̀ àwọn coaching garage. Orúkọ yẹn ò freak mi. Ìwọ ló máa pè mí pé ẹ lórúkọ sà, ẹ ilẹ̀ wí bẹ́ẹ̀. Mo ṣáà kàn so mi lórúkọ ọjọ́ tó bí mi. Kó ju bẹ́ẹ̀ lọ bọ̀ tán bá ti lè ní létí orúkọ báyìí, akọ ti bẹ̀rẹ̀, ìgbéraga ti bẹ̀rẹ̀, gbogbo ẹ ti bẹ̀rẹ̀. Èmi ò kò sí ẹ kò ń sèso oore fún yàn lọ́jọ́ ọ̀la, kò jù bẹ́ẹ̀ lọ.
Mo sọ fún yín pé ìfọ̀rọ̀wérọ̀ bàbá ń gbé ṣe kí ni ó máa gbóná fẹlifẹli. Ẹ náà dẹ̀ kú rí rí bá ṣe mú débi tá a mú dé, ó wà lára bàbá. Ẹ̀dẹ̀ tí gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ̀tẹ̀ tí wọ́n mọ̀ gan ni bàbá ti yọ̀nà náà fún wa bí kẹ́ lè mọ̀ pé ọ̀hún bàbá ẹgbọ́n nǹkan tó sọ over 43 years. Àwa gan ọdún wa gan tẹ̀ sí tọ̀ yẹn gan. Àwọn bàbá wa la bá ṣe fọ̀rọ̀ rẹ̀ bàbá.
Ọmọdé mà ní mí ẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Bàbá wa bá mi dágbére fún òun olólùfẹ́ yín káàkiri tó ti dúró tì yín látọjọ́ tó ti pẹ́. Ẹ bá mi kí wọn ń pé ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀.
Ọpẹ́, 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 ọpẹ́ náà máa dá lọ́wọ́ yín, torí pé tí ò bá sẹ́yìn kò sẹ́ni tán pé Rémi Ṣítàbí. Ká ní láti yọ ọdún náà tá a ti bẹ̀rẹ̀, ká má ti má ra àwọn kan tó nífẹ̀ẹ́ wa, ká má ra àwọn kan tó ń gbárùkù tì wá, ká má ra àwọn kan tó ń fà wá lọ́wọ́ sókè, a ní débi tá a délé ní. Ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run, alihamudulilayi, alihamudulilayi, alihamudulilayi rabbil alamina. Mo wá dúpẹ́ fáyé ẹ̀yin náà tẹ́ ẹ̀ fi wá sílẹ̀, tẹ́ ẹ̀ sì believe nínú wa, ẹ̀ sì believe nínú wa o. Iṣẹ́ iná la ṣe ń ṣe àlọ́nà míì o. Ẹ believe nínú wa. Àwọn iṣẹ́ tuntun tuntun lẹ̀ máa jáde láìpẹ́ yìí. Ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ ẹ bá wò ó mi tó bá yẹ kẹ́ ẹ ti wò ó, torí oríṣiríṣi ọ̀nà náà fi ń wo sinimá nísìn, kò torí TV ọ̀tọ̀, orí social online ọ̀tọ̀. Gbogbo bí bá yẹ kẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa. Iná ò ní tọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Láìpẹ́ láì jìnnà, ẹ bá tó pè mí, màá tún wà, àtúnṣọ àwọn míì tá a ti sọ lénìí tó máa jẹ́ ọ̀tún létí yín. Thanks so much.
Ẹ̀yẹn ni bàbá ti sọ pé bó ṣe pàtó sì máa wà. Àwọn ilé ẹja mímú sílẹ̀ náà ká kó jẹ, ká dì í mú, ká dẹ̀ mú ìtójú òótọ́ ọ̀rọ̀ ká dì í mú bẹ̀. Gbogbo àwọn ìbéèrè tí ò yé wa káàkiri, bàbá ti yọ̀nà náà ẹ̀ fún wa. Mo dẹ̀ wọ́n kẹ́yìn náà gbádùn fọ̀rọ̀ wẹ́rẹ́. Bàbá, mo dúpẹ́. Bàbá, ṣé tó bá fẹ́ kàn sí yín, ṣé báwo náà ṣe lè kàn sí yín? Mímọ̀ bí wọ́n máa fẹ́ fún wọn ní ibìkan tán lè tó wà Bẹ́ẹ̀ni, ẹ bá mi pe nọ́mbà yín sà.
Máa fún wọn àmì tó fẹ́ ràn yàn lọ́wọ́. Ẹ bá fẹ́ kàn sí mi, ẹ má flash mi, ọ̀pọ̀lọpọ̀ máa ń flash mi o. À ń bẹ lọ́hùn lèmi náà, ẹ má flash mi o. Ẹ pè mí sórí 09024242418.
Ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí sà.
0902424.
24 18. Èmi gangan ni màá gbé.
Ẹ ṣé bàbá mi. Ìfọ̀rọ̀rọ̀ bàbá wa, bàbá Rẹ́mi Adébáyọ̀ Ṣítàbí, òun ni láṣẹ ń parí báyìí nínú àgbàlá bàbá ńlá wa. Kò ní bàjẹ́. Bí lọ́wọ́ Gbẹ̀ngàn ọmọ nìtàn, ọmọ legendary nìyẹn, kò ní bàjẹ́. Pẹ̀lú Sunday Ayọ̀bá sọ pẹ̀lú oníṣègùn tó wà níbí, àgbàlá bàbá láwà láti ṣe ìfọ̀rọ̀rọ̀ yìí. Bàbá àṣẹ àdúgbò sà.
God bless you.
Ẹ pẹ́ fún wa sà.
Àmín.
Gbogbo iṣẹ́ ẹ̀dẹ̀ jèrè ọwọ́ ṣe.
Àmín.
Àtàwọn ọmọ yín náà wọn ò ní kú lójú yín.
Àmín.
Ọlọ́mọ àgbẹ̀ ẹ̀dẹ̀ jèrè iṣẹ́ wọn. Agbágbá létò lórí amóhùnmáwòrán nígbà tí àṣà wa èdè wa, àṣà wa èdè wa làwọn bàbá yìí ó ládàá máa fún yẹn. Ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀.